Wá sí ọ̀lẹ̀ sọ́ọ̀lẹ̀ lásán ní wá sí sẹ́yìn kì í ṣe wá sí ọ̀lẹ̀, ṣùgbọ́n ètò lórí àwọn sàbí bá ti gbé lẹ̀ Ìní yóò mọ̀ lọ sí.
Gbélé. Ètò dààmú sí gbélé.
Ìgbẹ́kúgbé lẹ gbé lẹ̀ bí náà rí náà rí.
Alájì.
Ṣé rí tí a bá ń tanra wa jẹ ló ṣẹ́kù. Ọ̀rọ̀ justice ni ó ṣe máa ń dùn mí fún àwọn kan náà, àwọn ìyá wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé ààrẹ tó jẹ́ pé kò kíyàn mọ́ nítorí justice? Ẹlòmíì kan decide láti má kí ẹlòmíì mọ́. Ẹ mọ̀ kéèyàn méjì mọ́ra wọn, kó jẹ́ pé torí justice Mohbad, bí kẹlòmíì sọ pé wọ́n ń sọ̀rọ̀ bàbá Mohbad láì dáa lòun ò fi ní kí ẹnìkan mọ́. A máa rò pé ẹwà àwọn ìyá ìṣá àmọ́ mú onímọ̀ kan ti wà ní wrong side, kẹ́ mọ́ kíyàn mọ́. Ẹ̀ ń tẹ́yìn ń gbèjà yẹn, kílẹ̀ mọ̀ tó ń ṣe ní kọ̀rọ̀. Bàbá Mohbad, àgbàdo àkẹ́kẹ́ kò ṣe wọ́n.
Ẹ̀ka kò ní ṣe wọ́n.
Kán máa gbádùn lọ.
Ìgbádùn ló yẹ wọ́n.
Ìgbádùn ló yẹ wọ́n, torí wọ́n ti láwọn ò gbádùn gbà tọmọ wà láyé.
Bẹ́ẹ̀ni.
Láti sòtọ̀rọ̀, kò sí tó burú kí bàbá yẹn ó gbádùn. Ìyá Mohbad kán mọ párò lọ.
Wọn ò ní rírú ẹ̀ mọ́.
Wọn ò ní rírú ẹ̀ mọ́, ẹ ṣeun.
Iná ọmọ ò ní jó wọn mọ́.
Àmín. Tẹ̀yìn tó dẹ̀ jẹ́ pé òun wùlé bá padà lọ lọ́kọ, bóyá ìjẹ́ lọ́kọ ń jẹ́ sẹ́yìn ọmọ ní tó jẹ́ yàwó, òun náà ti párò lọ.
Kò ní fojú sunkún ọkọ mọ́.
Àmín.
Kò ní rú tó bá tẹ̀ máa fojú sunkún, wọn á darúgbó.
Wọn bá darúgbó.
Kẹ̀jẹ́kẹ̀jẹ́.
Ẹ dẹ̀ wo ìta ń sọ tọrọ tiẹ̀ jẹ mọ́ kádàrá ta léyìn tí máa ń kọ látọ̀run, ìtì fọwọ́ kó ṣòkòtò káàkiri.
Ajé ajé 100, ajé 100.
Bóun ṣe fọwọ́ kó ṣòkòtò káàkiri tiẹ̀.
Ajé alájẹ 100.
Ajé tèmi is 100.
Ajé 100 ni.
Bí 1,000 ẹ mo fẹ́ kó jọ bí 1 million ni.
100 ni ẹ̀mí, 100% ni.
Ok, ṣé ni?
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Ajẹ́pá
Ajé olókun 100 lẹ́yìn.
Ajẹ́pẹ́ ọ̀dàgbọ̀n ẹ̀ká.
100%.
Ah, yà fún ní 100 yẹn wà. Ok, ibi tá à ń lọ ni pé kì í tí fọ́ kó ṣòkòtò káàkiri, tí ń sajé káàkiri, ajé olókùn tí ń ṣe káàkiri. Ọmọ yẹn ò mọ̀ bóyá òun kọ orin látọ̀run, bóyá òun kọ, ṣùgbọ́n bóun ṣe ń ṣe, Mohbad ò ranjú ká ṣòkòtò sí kọ̀ọ̀kan máa gbẹ́nu sí nǹkan tí ó kàn kọ̀ọ̀kan máa ṣe
Ẹ ní bínú ni.
Èwo èmi ò bínú nǹkan ṣe mí.
It runs in the family. Àwọn bàbá náà ń kọrin.
Ẹ naturally lọ, ẹ wo bàbá yẹn.
Inú ẹ̀ jẹ́ wọn báyìí.
Ẹ wo orú bàbá, èrò pọ̀ wà ní ẹ̀jẹ̀ ọmọ yẹn. Ọmọ yẹn fagídí kọ́ ni, òun fagídí kọ́ tiẹ̀ ni.
Orí ẹ̀ dùn.
Ẹ wo bàbá ẹ̀, orin bẹ́nu ẹ̀jẹ̀ wọn. Mohbad naturally ló wá. Ṣé ẹ̀rọ ọmọ yìí ó ní ìdẹ́n tó máa bá a sọ̀rọ̀, àwọn tó dẹ̀ máa bá a sọ̀rọ̀ náà rí gbọ́n náà tó ń ṣe tẹ́ wù ọ́ káàkiri.
Alájí àṣẹ̀ṣẹ̀ ń redefine ẹ̀ ní.
Láago mélòó?
Ẹ nítorí ẹ̀ mo gan mo tẹ mo ti ní kó pè yín.
Kíta ni ó pè mí?
Ẹ
Ẹ bá mọ̀dá tí ò sí ilẹ̀.
Ìwé kó pè, a máa redefine ẹ̀. Tàbá wá redefine ẹ̀, àwa tọ́ sọ́nà, àwa fi ẹsẹ̀ lébi tó yẹ kó fẹsẹ̀ lé.
Ṣé ẹni tá a fẹ́ fàyọ ni pé ọlọ́ kò dẹ̀ sẹ́ ẹ wò, kò sẹ́ni tí ò kì í nírú àwọn family bẹ́ẹ̀ yẹn o.
Bẹ́ẹ̀ni.
Èyí lè máa ṣọ́ra o.
Bẹ́ẹ̀ni.
Alájì, irú wọn pọ̀ o.
Irú family bẹ́ẹ̀ yẹn pọ̀.
Irú wọn pọ̀ ń gbòòrò.
La fi máa ní try tẹ́ bá rìn, ẹ máa fura. Bàbá kan ní bílẹ̀ ayé ṣe rí nìyẹn o. Ó ní tẹ́ bá ń béèyàn ṣe, ẹ máa ní fura, àgàgà àwọn tó bá jẹ́ family. Ṣe rí tán bá ń hèlì yín, owó wà ní o. DJ Babjé.
100 bàbá.
Tí ò bá ti sówó nínú ẹbí, ṣe rí ẹni tó bá lówó lọ́nu family, táwọn yẹn bá ń pariwo ẹ̀ pé tí ò bá sẹ́yìn kò sí nǹkan kan, tí ò bá sẹ́yìn kò sí nǹkan kan, kò yẹ kéèyàn máa rẹ́rìn, torí ó yẹ kéèyàn mọ̀ pé wọ́n ń tàn yín ni. Ó yẹ kéèyàn mọ̀ pé ah, ológo 5G, owó wà lọ́wọ́ yín ni o. Ẹ wá fojú inú wo ọjọ́ kan Pasuma ń kọrin, Wàsíù Àyìndé náà ti ṣe rí. Wọ́n kọrin dáàrin kan náà, wá bú ẹkún. Àwọn yẹn ti rò pé bóyá àwọn olè ti jí owó tán náà fún ọ lójú àgbo lọ ni. Èyí sọ̀rọ̀ sí ju DJ Babjé, èyí sáà sọ̀rọ̀ sí
Wọ́n gbé apẹ owó lọ yẹn.
èyí sọ̀rọ̀ sí ju tiyín. Pasuma ní tí àwọn rò débi ẹkún táwọn ń sun yẹn ni pé táwọn ò bá wà nípò táwọn wà yìí, ibo làwọn ò bá wà?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní anywhere ló lè jẹ́, kò sí àìmọye tó jù wọ́n lọ tí pé wọ́n ń kọrin jù wọ́n lọ, wọ́n ti ṣáájú wọn bẹ̀rẹ̀. Àwọn newspaper yẹn ni wọ́n ń tà láwọn junction ibì kan.
Ọ̀rọ̀ ni o. Ọ̀rọ̀ ni o, bàbá.
Paper ayé gbẹ̀ngbẹ̀ mo rẹ́ lónìí mi ti pé ìgbà ní ta ìgbà yóò sì máa kọ ní ibi títí ń ta ìgbà yẹn, òun kẹ́ ti gbà fọlọ́hún.
Ó ti wá tàǹgánà.
Wọn náà ń jẹ gbàngàn díẹ̀.
Sólówó lórí mi.
Olówó lórí díẹ̀.
Ayé gbẹ̀gbẹ̀, a gbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run ló lè so gbogbo.
Ọlọ́run ló ṣohun gbogbo, ẹ̀dá kan lè má tiraka.
Ọlọ́run
ló ṣohun gbogbo, ẹ̀dá kan lè má tiraka.
Tíaka.
Aláàjì, ẹ̀ mọ̀ sọ̀rọ̀ yẹn.
Ẹ wò, ẹ sọ̀rọ̀ mọ́.
Ẹ máa sọ lọ, aláàjì, ohun akínyẹmí ara ẹni tẹ bá ti rí mi tí mo ń ṣe báyìí.
Tẹ́ ẹ̀ ń fọ́ kórun gbọ̀n.
Ọ̀rọ̀ ni.
Ibi tá à ń lọ ni pé ẹ tí ń ṣe bí èèyàn Ọlọ́run àbí tó ń ṣe bí ẹni tó mọ Ọlọ́run, wọn mọ Ọlọ́run, kálukú ń dísì fara wọn ni o. Ṣé wàá rẹ tẹ́ wàá rò pé ò mọ Ọlọ́run gangan, àwọn náà wàá gbọ́ Ọlọ́run gbọ́.
Ṣé ti rí gbogbo ohun tí mo kọ́ nù tẹ wí, gbogbo ẹ̀kọ́ tẹ kọ́ tẹ sọ́lẹ̀ yìí, òun ni wípé ọ̀rọ̀ tá a ti ń sọ lórí ìkànnì yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ justice for Mohbad, òun náà ló sọ sí mi lọ́kàn wípé má jẹ́ kó pa ẹ́.
Gbogbo eré tó yẹ kí Olúwa ẹ̀ ò sá nìyẹn.
Má ti torí wípé.
Ẹ wo báwọn family ṣe dì, ẹ wò ya, ẹ wo bàbá, ẹ wo àbúrò, ẹ wo ẹ̀gbọ́n, ẹ wo everybody. Ọmọ yẹn dẹ̀ wà níbi tí wọ́n kà sí, bóyá ní páálí kan ní ẹ kà sí ń sìn tán kan dà páálí bò lójú.
Alájì.
Kò sí wàhálà ẹ̀kọ́ yẹ kéèyàn lè jẹun tí ìbá ti rántí pé ọmọ yẹn wà níbi tó wà. Kọ́ yẹ kẹ́ kọ́ wọn tí wọ́n fi rò pé ìjọba, ẹ dákun, mo ti wà fọlọ́, ẹ lọ ẹjá lọ sọmọ ẹ, because àti wá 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 àwùlẹ̀ rí, ẹ lọ sin ọmọ kádẹ gbàgbé bisimilayi kúlẹ̀ aláwọ̀ náà, kúlẹ̀ aláwọ̀ náà kà fún kúlẹ̀ bá ti kú kúlẹ̀ aláwọ̀ náà kà. Kò yẹ kéèyàn kọ́ wọn, because téèyàn bá fẹ́ jẹun gẹ́gẹ́ bí bàbá ọmọ àbí ìyá ọmọ, ayé gbẹ̀ngbẹ̀, tó bá rántí pé ah, ọmọ ìmọ̀ wà níbi tí wọ́n, ah, ayé gbẹ̀ngbẹ̀ sọ yẹ kó ń jẹ ọ lọ ká tó wálé yẹn, ó máa dé pàtí yẹn, ó wà máa jó, yóò máa jó, yóò máa dùn.
Torí ọ̀rọ̀ tẹ sọ
Àti bàbá àti ìyá.
Àti bàbá àti ẹ̀gbọ́n tìyàwó, ṣé tìyàwó ló kéré jù?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń sọ pé tó bá ti níyàwó, má gbéyàwó sórí débi pé ó wàá ta ẹbí ẹ̀ nù.
No, yeah, òótọ́ ọ̀rọ̀.
Tàbí kó gbé ọkọ lé orí. Nífẹ̀ẹ́ ọkọ àtìyàwó ẹ̀ dáadáa o.
Bẹ́ẹ̀ ni.
Àní kò má nífẹ̀ẹ́ dáadáa o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n mọ́ta ibi nù.
Bọ̀ mọ́ta ẹbí nù. Kódà wèrè tó wà nù ẹbí lè ní aya tàbọ́kọ lè kọ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Anytime, wèrè inú ẹbí tí ò wúlò rárá kò ní lè kọ́ ẹ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ wèrè ló ń gbà yẹn. Ó lè jẹ́ pé ní ọ̀sán pé wo inú yàrá kan tí òun ní kó ọmọ mánéjì ń bẹ̀. Ṣẹ́rẹ́ tí tọ̀rọ̀ tiẹ̀ ò gbọ́dọ̀ dùn yẹn púpọ̀ jù tí wù mí ni òun máa lọ́kọ̀ mí tiẹ̀, ṣùgbọ́n tí ìyá àti bàbá bá dúró bó ṣe yẹ kán dúró ni, tí gbogbo àgbáyé kan rí i pé ah, ìyá àti bàbá yìí try.
A ti lọ jù báyìí lọ nínú ọ̀rọ̀
á ti lọ. Ṣùgbọ́n mi nípa arọ́ fún yín, ẹni tó tún gbìyànjú àti ṣe, wọ́n bá tó gbé dání jẹ́ ni. Ah, ah, tí ó bá sí nǹkan míì bẹ́ẹ̀ kankan rò pé òkè Yomi Fabiyi, gbogbo ẹbí àfọwọ́sowọ́pọ̀, ẹ tiẹ̀ jẹ́ àwọn ibi tó fẹ́ bàjá.
Tó fẹ́ bá dé.
Kan tiẹ̀ wá sọ jáde pé àwa ti mọ̀ pé ò lè bá débi kankan.
Débì kankan.
Ṣùgbọ́n àwa fẹ́ wú ẹ.
Àfún ẹni benefit of doubt.
Ọ̀ya mọ àfún ọlọ́sùn 6, a fẹ́ wo ìyàtọ̀ tó máa bá kinní yẹn nígbà táwa ti ń bàbọ̀ àtìgbà tí wọ́n ń bàbọ̀.
Bẹ́ẹ̀ni.
Àfún ẹ lóṣù 6, ọ̀ya máa ṣe ọ̀kan wá dùn. Ṣùgbọ́n tó bá ti sọ̀rọ̀ kan báyìí, wọ́n á jáṣẹ́ yẹn láti bùnmí ni. Tó bá ti sọ̀rọ̀ kan láti yí báyìí, wọ́n á jáṣẹ́ yẹn láti bùnmí. Ṣùgbọ́n bàbá tó wá sọ̀rọ̀ pé a sọ̀rọ̀ nípa justice mọ́, èsì tẹ́ ẹ fọ̀ yẹn náà ni mo fọ̀. Mo ní ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé lẹ́ni a máa gbé yẹ̀wò gan pé ibo gan ni justice ti bàjẹ́, area wo lẹ́rù pé justice ti bàjẹ́, ibo ló ti wọ́n ní ẹja. Ẹ wo bẹ́ẹ̀ ẹja ṣe wà yẹn, tẹ́já bá fẹ́ bàjẹ́, orí ló ti ń bàjẹ́ o. Ẹja ò bàjẹ́ láti bí èrò rí.
Bẹ́ẹ̀ni.
Orí lẹja ti ń bàjẹ́. Níta fẹ́ gbéyẹ̀wò nìyẹn pé ibo lẹ́rù pé justice ti bàjẹ́. Ìyẹn mẹ́sàn.
Bàbá.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Olórí àwọn sàbí tí ń kọ́ sàbí ẹ̀yìn ẹ̀ ń kọ́ púpọ̀. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ de lọ́lí màmá, àǹfààní kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ má sunkún ayọ̀.
pé
Tí máa rántí ọjọ́ tó bí màmá.
Sẹ́yìn lẹ́bí ẹni.
Tí máa rántí ọjọ́ tó bí, ṣé mo èmi wà lọ́rùn, mo fọwọ́ bu ẹ̀kẹ́.
Ẹ rò pé màmá ti ń lọ ilé ayé ti wọn, ẹ̀yin sì wà níbí.
Ìtẹ́rí láì tèmi wá gbà yẹn.
Kódà wọn ti pè yín pé A fẹ́ da yín o.
Sẹ́rí, mò ń rí ìpàkọ́ ayé lọ́wọ́ wájú. Ayé bọ̀bọ̀ lọ́wọ́ wájú.
Ẹ ayé gan, ọ̀nà ayé gan tó jìn sí
Wọ́n rí pápá rẹ lọ́wọ́ wájú lọ́wọ́.
Iwájú náà lọ́dọ̀ tó máa rí. Kódà bọ́jẹ́lé ayé, bọ́jẹ́lé ayé, bọ́jẹ́lé ayé gan, ètò dáa ni kọ́mọ pàkó yẹn wọ́n jù torí ogun tí wọ́n jẹ́ pé wọ́n ní pàkó yẹn lè yẹn wá ní.
Mò ń wo
Ẹ ti pé tọ́ọ̀nù ti ń kà wáyé bọ̀ wọ́n. Àwọn bàbá ti lọ.
Ìgbà wo bẹ́ẹ̀ de lọ́ọ̀lì màmá?
Ẹ ṣeun fún ìbéèrè atọ́kùn.
Aṣọ tuntun mo fẹ́ rán, mo fẹ́ wọ̀ wá jọ. Torí ẹ kì mí kú, ẹ kú náà wọ aṣọ.
Ẹ kùnà owó aṣọ màmá dẹ̀ ló mọ ẹ má wọrí.
Ẹ kì mí kú náà wọ fìlà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kì mí kú náà wọ bàtà.
Ta ni ó kì í?
Ẹ̀yin.
Ẹ̀yin ni.
Ah, èwo ń tèmi, ṣé mi mò ń ṣe bẹ́ẹ̀ dè ní?
Ẹ má wọrí, ẹ má kí wa ni a ní kẹ́ fún wa lówó, àmọ́ owó máa jáde, ẹ̀yin ẹ má wọrí. Torí mo fẹ́ lọ, a máa lọ fọ́ báǹkì. Kóló, gbogbo kóló wa la fẹ́ lọ Bẹ́ẹ̀ ni, torí màmá ni.
Tẹ̀ tí fowópamọ́ sí.
Ń gbọ̀n tó ẹ tó ẹ.
A jẹ́ pé ọjọ́ ìbí lọ́lí màmá, ọjọ́ kìíní oṣù keje, ọbọ̀ sọ́jọ́ kìíní ẹ mọ̀ tó.
Mo lẹ́ẹ̀kì ọjọ́ tó bọ́ sí.
Ọjọ́ wo?
Ọjọ́ Tuesday ló bọ́ sí. Mo check kàlẹ́ndà yẹn pa. Ẹ jẹ́ kí wọ́n sọ ọkọ fún yín, ayé bọ̀bọ̀, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣe mọ̀ pé ọjọ́ yẹn la máa rí, ẹ má yẹ ká yẹ.
Káàlájẹ gbọ́.
Ọjọ́ yẹn ni a máa resume fully padà.
Ṣiṣẹ́.
Ṣiṣẹ́.
Ẹ̀yin. Má sọ fún wọn, má sọ.
Ṣé mo bá máa lọ break on the 20?
Àyìn alájẹ ó lọ Malaysia, àwọn àmọ́ retí kan dé.
Wọ́n á já èmi sí ọwọ́ Ọwọ́ ibì kan ó níbi kan tèmi àti ọjọ́ sí.
Ọwọ́. Tá a mọ̀ Ẹ̀yìn.
Ẹ̀ so tó bá ti wá dọ̀ the first year.
Àwọn àwọlé.
Kálàjì, ẹ má sọ pé mo sọ bẹ́ẹ̀ o. Ẹ má
Wọn àlè wọn àti àlè gbọ́, wọn àlè sọ.
Tálàjì bá tó bẹ́ẹ̀ ibi tó ń lọ ẹ̀ kọ́ má gbẹ̀kú ládàá ní.
Tó bẹ́ẹ̀.
Ànígbà tí mo chẹ́ẹ̀kì kàlẹ́ndà,
Àyìn.
èmi ti ẹ̀rù kí mo fẹ́ pè yín pé kí n sọ fún yín pé ibikíbi tí òǹkálùkù bá wà o, kápẹ́ shift tí ló bọ́ sí, mo fẹ́ ní ẹ máa wá agbára tí yín bọ̀ o, ẹ gbọ́dọ̀ wà ń bí.
Kó bọ́ sí shift mi.
Alájì, àtijọ́ tèmi ti gbọ́ báyìí tí mo ti ṣí kàlẹ́ndà
Ah!
Àti kó bọ́ sí off day mi.
Àwọn
Kí everybody don come and what is wrong with you?
Ìjẹ́ wùrù làwọn èèyàn wọ́n ti gbá rìsáàcì lẹ́gbẹ̀ẹ́.
Mo gbà débẹ̀.
Ṣé ẹni jẹ́ tí mo fẹ́ wo kàlẹ́ndà yẹn, mo ń wò pé kí n lè fi hàn yín pé ibikíbi tí ẹ bá wà o, kó kálukú kó kẹ́ ẹ mo fẹ́ ṣe àjọṣe o.
Bẹ́ẹ̀ni. Àìṣe jẹ òrò alájẹ torí pé màmá dá sí wa.
Màmá dá sí wa ni.
Àyìn.
Màmá dá ni.
Ọjọ́ yẹn, ẹ gbòǹjẹ́ wájú wa, ẹ gbòǹjẹ́ wájú wa.
Full chicken ni mo máa ń like o, mi like half chicken o, máa ń like full chicken ni o.
Tó
Èmi náà perfect touch.
Akí grandma àfin.
Akí wọn káàbọ̀.
Ẹ grandma àfin ṣe ń wọlé sórí ètò báyìí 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 báyìí.
Akí wọn káàbọ̀. Akí wọn.
Grandma àfin wọlé sórí ètò. So ẹ wá ní ọjọ́ ìbí lọ́lí màmá yẹn, oúnjẹ tẹ máa jẹ, ẹnìkan ló yẹ kó sponsor oúnjẹ tẹ máa jẹ. Lọ́lí màmá kan o.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kẹ́nìkan nínú àwọn ìyá wa sọ pé oúnjẹ tẹ máa jẹ lọ́jọ́ birthday lọ́lí màmá yẹn.
Perfect. A máa dá fún perfect touch.
Mo mọ̀ pé a máa rí ẹnìkan nínú àwọn ìyá wa tí ó sọ pé òun fẹ́ sponsor oúnjẹ tẹ́ ẹ máa jẹ on behalf of ìyá ọlọ́jọ́ òbí.
Perfect touch. Bẹ́ẹ̀ni.
Iye ọlọ́jọ́ bí.
Ẹ bá wá sponsor rẹ̀, àbí ká sọ pé àwọn tó bá wá sponsor rẹ̀ yẹn, á wà jíṣẹ́ fún lọ́lí màmá pé tó àwọn báyìí báyìí ní ẹ sponsor oúnjẹ Oúnjẹ táwọn sàbí yẹn, àwọn sàbí oúnjẹ kújẹ, oúnjẹ tí ẹ jẹ o pé.
Sọ oúnjẹ táwọn sábẹ́ jẹ o. Oníjẹkújẹ tẹ fi sí yẹn, ìbanilórúkọ jẹ́ ni. Inú lọ́ọ̀lì máa mọ̀dẹ̀ lè dùn.
Ọ sọ̀rọ̀ làbà ló kojú ni.
Inú wọn lè dùn pé ẹ bà àwọn ọmọ olórúkọ jẹ́.
Lọ́nà alẹ́ lọ lórí tébù fiálẹ̀sì á pọ̀.
Á wò ẹ mọ̀ pé ẹ bá nífẹ̀ẹ́ lọ́lí màmá, ẹ bá nífẹ̀ẹ́ lọ́lí màmá kẹ́rù pé wò mo fẹ́ sponsor oúnjẹ táwọn yẹn máa jẹ on behalf of lọ́lí màmá.
Alhaji gẹ́lẹ́ sponsor ẹ̀.
Tó ẹni.
Alhaji gẹ́lẹ́ sponsor ẹ̀.
Alájẹ o.
Alhaji.
Alájẹ kìíní.
Alhaji gẹ́lẹ́ sponsor Alhaji tẹ̀ntẹ̀n.
Tẹ́ntẹ́. Ẹ̀já máa bọ̀rọ̀ bọ̀, ẹ̀já máa bọ̀rọ̀ bọ̀.
Egun alárí.
Apá abúlé rò pé justice ti bàjẹ́.
Alhaji, apá tó ti bàjẹ́ náà ni pé Látòrí àwọn ẹbí Ó ti bàjẹ́, Alhaji, ṣùgbọ́n kò wá sí tọ́lọ́hún lè ṣe.
Àwọn ló bàjẹ́. Tọrọ bàjẹ́. Tọrọ ti bàjẹ́.
Àwa sì mọ̀ ẹ́ pé a máa rí justice fún Mohbad, ṣùgbọ́n tẹ́ bá ní pé apá abo ló ti bàjẹ́, kó gbá bàbí kankan bàjẹ́ ju pé Yorùbá máa ń pòwe pé tógìrì ò bá lanu, aláǹgbá ò lè wọ bẹ́ẹ̀.
Tógìrì ò bá lanu.
Aláǹgbá ò lè wọ bẹ́ẹ̀, Alhaji. Ògiri ìdílé àwọn bàbá Mohbad Ẹ jẹ́ kí n sọ pé ìdílé Alọ́ba family.
Ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò fáǹfààní àwọn tó jẹ́ pé wọ́n ṣe ń wọlé sórí ìlà, òun ni wípé justice for Mohbad, àfi tá a bá ń parọ́ tanra wa jẹ, ó ti bàjẹ́. Ṣùgbọ́n ayé bọ̀bọ̀ sọ̀rọ̀ kan sìn wọ́n lámọ̀ kò sí tó lóun ò lè ṣe. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mo gbàgbọ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ní tá à ń yiri wò, tá à ń gbé yẹ̀wò lórí ètò, òun ni pé apá abo gan ni justice yẹn ti dàrú. Torí tá a bá yẹn tó sọ pé só ti dàrú ni, wọ́n á bèrè ká ṣẹ́yìn sùn tẹ́lẹ̀ ẹsẹ̀ jí ni. Ó ti dàrú. Ìta wọn gbé yẹ̀wò ni pé apá abo, àwọn area wo, àwọn èèyàn wo, àwọn group wo, àwọn báwo ló ṣe bàjẹ́. Àkíyèsí tí à ń gbé yẹ̀wò lórí ètò lẹ́nìí nìyẹn.
Ẹ ṣeun, Aláàjì.
Ẹ mọ bọ́rọ̀ yín bọ̀ ayé gbẹ̀gbẹ̀.
Mo sọ pé lálàkọ́kọ́, ìdílé àwọn Alọ́ba ni wọ́n jẹ́ kí justice kó rí bó ṣe yẹ kó rí. A bá sọ pé a máa dárúkọ pé àwọn báyìí, àwọn báyìí, àwọn báyìí.
Ok, ẹ ti kó ìdílé pọ̀.
A jẹ́ pé àti mú òkodo ọ̀rọ̀ ni. Torí àlejò kan sọ pé ṣe bí àwọn blogger báyìí ni wọ́n ń ṣe báyìí, ṣe báwọn báyìí ni wọ́n ń ṣe báyìí. Mo ṣe sọ wípé ìdílé Alọ́ba, torí mi gbọ́dọ̀ sọ wípé Mr. Alọ́ba, ṣùgbọ́n ìdílé Alọ́ba family pátápátá, àwọn ni wọ́n jẹ́ kí ọ̀rọ̀ justice for Mohbad kó rí bó ṣe yẹ kó rí. Torí nígbà tí Mohbad kú, pàápàá jùlọ, sorry, pàápàá jùlọ pàtàkì owó kú ẹ̀ jáde.
Bí ọjọ́ 10 àbí nǹkan tó kú nìyẹn.
Ìgbà yẹn la rí pé ara ta àwọn abiyamọ láti dìde fún justice for Mohbad.
Táwọn èèyàn pariwo tán fìfẹ́ hàn.
Ǹjẹ́ ṣé bára ṣe ta àwọn abiyamọ, ìfura tí a nígbà yẹn ni pé ṣé bára ṣe ta àwọn abiyamọ náà ni ọmọ ara ta ìdílé gbogbo àwọn Alọ́ba ni? Ẹ mọ̀jà gbàgbé gbà yẹn náà pé bàbá Mohbad nìkan ní Alọ́ba nìkan ló ń jáde tó ń sọ̀rọ̀. Kò sẹ́lómi inú ìdílé Alọ́ba. Ìgbà kan ní sísítà wọn kan jáde táwọn náà sọ̀rọ̀, àgbọ̀n kankan mọ́. Ṣùgbọ́n kí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé tí ẹnu ẹbí àwọn Alọ́ba bá kò, gbogbo tí ó ń ṣẹlẹ̀ títí dòní kò ní í ṣẹlẹ̀. Ibẹ̀ láti rí i pé àwọn tó jẹ́ anti justice gan, inú wọn gan wá ń dùn ju àwọn tá à ń support justice lọ. Tá a bá wo ọ̀rọ̀ justice for Mohbad láti bẹ̀rẹ̀, bá a ṣe gbé láti bẹ̀rẹ̀, gbogbo àwọn tí wọ́n ń dá sí justice for Mohbad, kò sẹ́ni tó mọ Mohbad rí,
Pàápàá
kò sẹ́ni tó mọ ìdílé Alọ́ba kankan rí. Ṣùgbọ́n wọ́n tara bí a mọ̀ wípé ọmọ ẹnìkan ló dẹ̀ kú yìí, a gbọ́dọ̀ wá justice fún un. Ìbéèrè mi àkọ́kọ́ ni pé ǹjẹ́ bí gbogbo àwọn èèyàn ṣe ń wá justice fún Mohbad, ṣé bẹ́ẹ̀ náà ni àwọn Alọ́ba family ṣe ń wá justice fún Mohbad? Rárá, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń wá. Gbogbo alámọ̀ pé Mohbad lẹ́gbọ̀n, ó ní ẹ̀gbọ́n wájú, ó lábúrò lẹ́yìn. Ṣé bí gbogbo wa ṣe ń wá justice fún Mohbad, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń wá? Ṣé báwọn yẹn ṣe ń jáde fún justice for Mohbad, ṣẹ́gbọ́n Mohbad jáde rí fún justice àbúrò ẹ̀? Ṣàbúrò Mohbad jáde rí fún justice ẹ̀gbọ́n ẹ̀? Rárá. Gbogbo àtàbà tí múra ọ̀rọ̀ báyìí wá ni màá máa fi ìdílé àwọn Timothy ṣe àpèjúwe, Aláàjì.
Mo rí pé ẹ máa ń lọ sí area yẹn dáadáa.
Gbogbo àmọ́ fi ń torí a máa ń wò níwò pé ìjọba, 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 torí ìjọba, ìjọba ò ṣe báyìí, ìjọba ò ṣe báyìí.
Mo rí pé ẹ máa ń lọ sí area.
Ẹ méjì àgbẹ̀gbẹ̀ pé abẹ́ òrùlé kan náà, Nàìjíríà, làwọn Timothy náà wà o. Ìdílé àwọn Timothy kankan ò sínú governor o, ìdílé wọn kankan ò sínú mínísítà. Bí Timothy ṣe kú tán wá justice fún, bẹ́ẹ̀ náà ni Mohbad kú tán wá justice fún. Ṣùgbọ́n yàtọ̀ tó wà bẹ́ẹ̀ náà ni wípé ẹnu àwọn ìdílé Timothy, ẹnu wọn kò, ẹnu wọn ṣọ̀kan. A lè gbọ́ lónìí pé bàbá Timothy sọ báyìí, kó dọ̀la kíyà ní rárá, báyìí lórí, kó tún wá dọ̀tún la kíyàwó Timothy ní báyìí kọ́ lórí, ọ̀dọ̀ tèmi ló ti rí báyìí. Kò rí bẹ́ẹ̀ látọ̀dọ̀ tiwọn.
Ojú kan ni.
Olóṣè jẹ́ wípé Ọ̀rọ̀ ikú Timothy, justice Timothy, ó ń lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Ebá àwọn ọlọ́pàá ta ní òda, àwọn náà ni wọ́n ṣe ètò ìwádìí nípa ọ̀rọ̀ ti Timothy, ti ikú Timothy. Kí ló dé tí ti Mohbad fi yàtọ̀? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ a máa ń sọ wípé ìjọba, ìjọba, lóòótọ́ ìjọba orílẹ̀-èdè wa, ìjọba ìpínlẹ̀ wa, wọ́n lè kù díẹ̀ káàtó, ṣùgbọ́n mo ìjàgbàgbé pé abẹ́ ìjọba kan náà ni àwọn ẹbí Timothy wà. Ẹ mọ̀ ìjàgbàgbé pé ẹ tọrọ ìṣímọ́ lórí olówó, olówó ni o, alágbára náà sì ni, tó jẹ́ pé òun náà máa wọ̀n yẹn, ó mọ àwọn ìjọba. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọ́n fọwọ́ agbára gbé Aláàjì, wọ́n fọwọ́ òfin gbé ni. Wọ́n sọ pé torí pé mọ̀ọ́yàn ká má fọwọ́ òfin gbé ohun tó wọ́n fọwọ́ òfin gbé ẹni tí ọ̀rọ̀ Timothy ṣí mọ́ lórí. Ṣùgbọ́n tọ̀rọ̀ Mohbad, kí ló dé tó fi dá yàtọ̀? Ìdílé wọn ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Alájí, ẹ̀yin kẹtẹ́ bá jẹ́ ọ̀gá ọlọ́pàá gan òní, ẹ gbọ́ wípé Mohbad kú o, inú ilé ló kú sí láfítà tó dé láti ṣó ọ̀la. Ẹ tún wá gbọ́ pé ìyá Mohbad ní bàbá Mohbad ló rán Prime ló ní kó mọ̀ bẹ́ẹ̀ kó lọ gún pa.
Ó dàbí pé kí n bá jọ ọlọ́pàá.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọlọ́pàá gan, níbo lẹ ti fẹ́ mọ́rọ̀?
Tí bá ti mọ́pàá Tí bá ti mọ́pàá tí mo ti ń sáré lọ́nà bí nígbà tó padà pé kílẹ̀ tó wí ná, wọ́n ní ìyá nígbà tó lé àwọn àdúrà tó ní ẹ wá wá ìyàwó ẹ̀ náà tó ti sọ̀rọ̀.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọlọ́pàá gan, níbo lẹ ti fẹ́ mọ́rọ̀? Ìyàwó náà jáde sọ wípé tóun bá sọ tẹnu òun, wọ́n á lẹ́kọ̀ọ́ pa bàbá Mohbad.
Ẹ̀yin padà jókòó ni o.
Níbo gan la ti fẹ́ mọ́rọ̀? Níbo ni? Ṣébi tí ẹ̀gbẹ́ ti sọ pé dáàdì wọn ti pa o? Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ikú Mohbad gan? Àbábúrò tó wà nílé gbà tí Mohbad kú, tí ó sọ nǹkan kan títí dòní, ó sì tún lè tẹ̀lé wọn lọ gba award fún Mohbad ní Headies Award, ṣùgbọ́n títí dòní kò sọ nǹkan kan.
100.
Coroner inquest wọ́n lọ títí lọ títí lọ títí, àbúrò ò sọ nǹkan kan títí dòní. Ṣùgbọ́n àwọn tí wọn ò sí nínú ilé ni wọ́n ń kó táǹtì mọ́lé o. Prime Boy tó sì nílé nígbà tí Mohbad kú, wọ́n mú wọn tì mọ́lé. Nọ́ọ̀sì náà, wọ́n ti nọ́ọ̀sì mọ́lé. Àwọn tó wá wà nínú ilé ńgbà tí Mohbad jọ́lọ̀ nígbà tó ṣaláìsí, kí ló dé tí wọ́n lè ti àwọn mọ́lé? Ni mo ṣe sọ wípé ọ̀rọ̀ yìí àti ìdílé Alọ́ba ló ti wọ́ wá. Kí ló stop ìdílé Alọ́ba láti sọ wípé gbogbo àwọn tó wà nínú ilé ńgbà tí Mohbad kú, kí ọlọ́pàá kọ́ fún arrest wọn? Kí ló dé tí wọ́n gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀? Incident Mohbad láti rí pé èèyàn kú nínú ilé, ọlọ́pàá arrest àwọn tó wà nínú ilé. Adẹ̀lá lófin lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá jẹ́ pé lóòótọ́ àti òdodo la lófin, ǹjẹ́ ńgbà tí Mohbad kú, ṣé ìdílé Alọ́ba, ṣé wọ́n kọ́ fún arrest pé ọmọ àwọn kú sínú ilé báyìí o, lọ́jọ́ báyìí, ọmọ tí ò sí kìtì nǹkan kò ṣe, inú ilé ló kú sí, ẹ bá wa kó gbogbo àwọn tó wà ń bẹ̀, ẹ bá wa bẹ̀rẹ̀ investigation? Ṣé ìdílé Alọ́ba ṣe bẹ́ẹ̀? Àwọn tí wọn ò mọ̀ ìdílé Alọ́ba rí tí wọ́n gbé justice for Mohbad dání, bó bá ṣe ń gbé sókè, àwọn ìdílé gan ń gbé wálẹ̀ fúnra wọn. Ẹ mọ̀ ìjà parọ́ tara wa jẹ́, Aláàjì.
Bó ṣe ń gbé sókè làwọn ń gbé wálẹ̀.
Bẹ́ẹ̀ ni, bá a ṣe ń gbé sókè, àtàwọn tó ń support justice, àwọn ìdílé gangan fúnra wọn ń gbé wálẹ̀. Nígbà tí àwọn èèyàn dẹ̀ ti rí i pé bọ́rọ̀ ṣe ń lọ yìí, ó ti di tí òǹkàlùkù lè mọ̀ torí bó ní gbogbo àwọn blogger wọlé. Ǹjẹ́ ńgbà tí Timothy kú tó ń ṣe justice Timothy, ṣé oríṣiríṣi blogger là ń rí ní, Aláàjì? Àárí oríṣiríṣi blogger.
Gbogbo blogger tó dẹ̀ sọ̀rọ̀ nípa kínní yẹn, nǹkan kan náà.
Nǹkan kan ni wọ́n sọ. Ṣùgbọ́n ní pt Mohbad, mo ṣe sọ pé tógìrì ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Àwọn ìdílé ọlọ́ba ti ṣí ògiri wọn lẹ̀, wọ́n ti jẹ́ kí òun kálukú torí wọbẹ̀ ká máa ṣe tó wù wọ́n.
Blogger tí ń attack blogger.
Ó wá ní pé blogger ṣépè fún blogger, blogger attack blogger.
Ẹ ń bá gbé justice dání báyìí, èpè náà máa fi dúpẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Èpè náà fi ń dúpẹ́ lọ́wọ́ náà fi ń dúpẹ́
Àwọn kan ti sọ justice for Mohbad ní nǹkan tó fi ń wá owó. Èyí tí ò ṣẹlẹ̀ gan, wọ́n ń create ẹ̀ jáde. Ìgbà tí Mohbad kú làwọn kan di content creator. Ìgbà tí Mohbad kú làwọn àwọn blogger kan tí wọ́n ṣẹ̀ ń jáde tọ́láwọn náà fẹ́ fight for justice for Mohbad.
Àwọn kan ò dẹ̀ sọ pé wọ́n fẹ́ jà, Wọ́n kàn náà wá ṣe wàásù lásán ni.
Wọ́n wá wàásù ni.
Wọ́n ní tàbá ti parí wàásù, àwọn padà chọ́ọ̀chì.
Bẹ́ẹ̀ ni. Látàrí pé
Wọ́n kúrò báyìí, wọ́n gbà wọ́n àdé chọ́ọ̀chì mọ́ dísìn.
Àwọn ìdílé Alọ́ba ni wọ́n dá gbogbo ẹ̀ sílẹ̀. Kálẹ̀nu gbogbo wọn ti kò ní, ǹjẹ́ ṣé yóò rí báyìí? Ẹ mú gbàgbé tí wọ́n ń dárúkọ ìdílé Alọ́ba, Alájì mi ì dárúkọ bàbá Mohbad àti àbúrò wọn àtẹ̀gbọ́n wọn nìkan o, tó fi mọ́ ìyá Mohbad ní o.
Ok, ẹ ti kó
Àwọn náà wà lára àwọn ìdílé Alọ́ba. Torí àwọn náà bí Mohbad, àwọn náà wà lára ara àwọn ìdílé Alọ́ba. Ebi ìyá Mohbad fi gbàgbọ́ sọ pé bàbá Mohbad kọ́ ló ń bí Mohbad fún. Ǹjẹ́ ṣé rùsì ló yẹ kí rọ̀rọ̀ báyìí máa jáde gbà tó ọmọ kú?
Ọ̀rọ̀ tẹ́tí ẹ sọ ẹ̀rọ mi létí, oríṣiríṣi dírámà láti ẹ̀ ti fèsì.
Ṣé irú ọ̀rọ̀ báyìí ló yẹ kó máa jáde gbà tó ọmọ kú tá à ń wá justice fún ọmọ? Ìgbà yẹn ni bàbá Mohbad àti Mohbad gbà wọn náà ń bára wọn jà. Ṣé irú ìgbà yẹn ló yẹ kí wọ́n bára wọn jà nígbà tá à ń wá ikú tó pa ọmọ àtẹni tó pa ọmọ? Ló wá dàbí pé àwọn tá à ń jà fún justice gan níta, àwọn gẹ́gẹ́ là ń gbé justice sórí. Àwọn tó jòbí gan kò hàn lára wọn pé ọmọ kú. Bẹ́ẹ̀ ni ìgbà táwọn à ń jà fún justice lọ́wọ́, àwọn kan celebrate birthday ìyá Mohbad. Téèyàn bá wà nùrà tètè tí téèyàn tínú ọmọ jóyàn, ṣé ìyàtọ̀ mọ́ rántí pé òun fẹ́ ṣe birthday ni? Ìyá Mohbad ṣe birthday nígbà tí ọmọ ń bẹ nínú fridge. Wọ́n ṣe birthday fún Liam Wumi, wọ́n tẹ́ pẹpẹ birthday, wọ́n ń ṣe party nígbà tí ẹ tó pè lọ́kọ̀ ẹ̀ wà nínú fridge. Bàbá Mohbad náà ṣe birthday nígbà tí ọmọ tó ní pé àwọn jìyà jíṣẹ́ lé lórí tó wà nínú fridge. Ẹjọ́ ṣáàṣì wá justice náà ni.
Wọ́n làwọn ṣe wà ní.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ń sọ ọ̀rọ̀ báyìí, wọ́n á sọ wípé Àti justice wọ́n á pé ṣé ká mọ sọ ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ ní wà nílẹ̀ ká má sọ, ọ̀rọ̀ ní wà nílẹ̀ báyìí ká má sọ.
Wọ́n wọ́n láti justice. Ta ló bà justice jẹ́?
Ǹjẹ́ kí ló dé tí àwọn ẹbí Alọ́ba wọn lè call fún arrest àwọn tó wà nínú ilé ńjọ́ tí Mohbad kú, tó fi mú àdúrà tó wà nílé? Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ orí Wùmí ni wọ́n fẹ́ máa attack lé lórí. Wùmí ni, Wùmí ni. Ṣé Wùmí nìkan ló wà nílé ńjọ́ tí Mohbad kú ni? Lóòótọ́ Wùmí ni number one crime suspect torí pé òun ìyàwó ẹ̀ tó wà nílé. Ǹjẹ́ ṣé Wùmí nìkan ló wà nílé? Ebá àbúrò tó dọ́mọ ẹ̀jẹ̀, tó dọ́mọ ìyá ẹ̀, tọ́jọ́ ọmọ ọmú kan náà, ṣe bó wà nílé? Ọlọ́mọdé ẹ̀ka bí ọmọ bẹ́líàlì ìbádùúrà wà nílé. Tí Wùmí bá kọ̀, tí ò bá sọ̀rọ̀ kankan torí pé ó jẹ́ ìyàwó, ebe tó jọmọ ìyá ẹ̀ ó wà nílé níjọ́ tẹ́gbọ́n ẹjọ́ ló ń pè. Kí ló dé tí ó sọ̀rọ̀ títí di àkókò yìí? Gbogbo àwọn tó bá ti wá jáde wípé fún justice for Mohbad làwọn blogger ni wọ́n hàn mú, ni wọ́n ń bájà. Ẹ jẹ́ ká dárúkọ àwọn tó wá tó jẹ́ anti justice tó support Wùmí. Ìgbà wo la gbọ́ tí wọ́n ń bára wọn jà rí? Ọ̀rọ̀ tí wọ́n yéra wọn, àwọn táwa ń wá justice fún Mohbad, táwọn wá òótọ́ pẹ́ tó pa Mohbad, àwọn náà ń bára wọn jà. Ìjà ni lónìí, ìjà ni lọ́la. Tí wọ́n bá sọ̀rọ̀ lórí owó lónìí pé wọ́n ń jà, wọ́n á sọ̀rọ̀ lórí nǹkan míì lọ́la. Ǹjẹ́ sáwọn anti justice gan tó ń support Wùmí, ṣé wọ́n ń bára wọn jà?
Kódà ọ̀rọ̀ ńlá ni nǹkan tẹ̀ sọ.
Mo lè sọ wípé níbo lọ̀rọ̀ ti dàrú? Ìdílé Alọ́ba ló jẹ́ kí ọ̀rọ̀ justice for Mohbad kó rí bó ṣe rí.
Apá ọ̀dọ̀ wọn ni.
Tábàlà ń bú state government, àbú state government, ẹjọ́ apá borí state government fẹ́ gbà wọlé ni mo ṣe wọ́n sọ̀rọ̀ kan pé ẹ jẹ́ ká tètè ṣe ń tàṣe kíjọba tó sọ wípé ẹ ń fi ọ̀rọ̀ Mohbad dá wàhálà alẹ́, ẹ lọ sí Mohbad. Ṣégbẹ́lẹ́ wa sọ pé ẹ ṣe wá, ẹ ń wá justice fún Mohbad ni? Ṣégbẹ́ náà máa sọ fún ìjọba ìpínlẹ̀ Èkó pé àwọn ń wá justice fún Mohbad?
Wọn àti ẹ̀ ní dáhùn.
Torí àríwájú ààrẹ yìí, apá wo la fẹ́ gbà bú ìjọba nígbà tẹ́yìn tẹ́ ẹ lọ́mọ gan bẹ́ẹ̀ ṣe àwọn oníbẹ̀ bá ṣe gbẹ́rù ní arọ́ tó ṣe bá yín gbé, báwo gẹ̀lẹ́ ń ṣe gbé ẹjọ́ ìdání? Ìdílé Alọ́ba, bàbá Mohbad àti ìyá Mohbad, àtẹ̀gbọ́n àtàbúrò, báwo lè ṣe gbé ẹjọ́ ìdání tó jẹ́ ẹ̀gbọ́n, tó jábúrò, tó jẹ́ ọmọ yín? Títí di àkókò tá a wà yìí, òkú Mohbad sì wà nínú fridge. Ǹjẹ́ ṣé tiẹ̀ mọ́ state tó kù yẹn tiẹ̀ wà? Tí bàbá ò bá lè lọ wò, tí yóò bá lè lọ wò, ǹjẹ́ ẹ̀ lè ráwọn ẹbí kó lọ wò? Ṣé tiẹ̀ wo state tó òkú ọmọ tiẹ̀ wà?
Òkú ọmọ ṣì wà mẹ́ láti jọ ẹ̀. Bàbá ti ń live normal life, yá ti ń live normal life ẹ̀. Mo ṣe sọ níbẹ̀rẹ̀ pé kò sí tọ́lọ́hún ò lè ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad, tọ́lá àwọn àṣìdì gbàgbọ́ ní kí o ṣe òde pé a máa rí justice. Ẹ tó pa Mohbad ò ní lọ bẹ́ẹ̀.
Kò ní lọ láì jẹ́.
Àṣírí máa tú.
Tó DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ ni ayé bọ̀bọ̀ ti kó lẹ̀ rẹpẹtẹ yìí.
Bẹ́ẹ̀ni.
Tó àfikún wo lẹ ní lórí ẹ̀?
Èmi asáré bá tètè náà ni torí.
Torí tàwọn èèyàn mi sọ.
Bẹ́ẹ̀ ni, torí àwọn èèyàn tó lọ́pọlọ, torí bá a bá wí, bá a bá sọ ń sìn, wọ́n á tún máa ní ẹ àfìsápá kan àṣekínní kan. Eléyìí, Yorùbá ní bàbá bẹ́ràn wí, àbẹ́ràn wí náà ni, àdẹ̀ǹbá gbogbo ara wa wí náà ni. Ó ní tójú tàwa náà ti rí lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, tó dẹ̀ jẹ́ wípé ìbànújẹ́ ọkàn ni fún wa wípé ibi tá a wá bá a dé, ta believe pé a ti ń rí ojútùú ọ̀rọ̀. Olóyìnbó, àwọn olóyìnbó kan wọ́n máa ń sọ nǹkan kan, wọ́n máa ń ní enemy within, enemy within. Bí èmi ṣe lè put ọ̀rọ̀ ibo ni justice Mohbad ló ti wọ́ wá, ọ̀tánú ilé ló fa gbogbo kìíní táwa lọ̀tánú ilé yẹn, àwa tá à ń jà fún justice for Mohbad ni. Tí bá dẹ̀ ní àwa, kì í ṣàwa tá a wà ní QH Radio nìkan, àwa tá a believe wípé ní ọ̀dọ̀ wọn ní ẹ̀ à ń jà fún justice for Mohbad, tá a dẹ̀ gbé òtítọ́ dání, tó tún wá jẹ́ wípé à á attack ara wa, a tún wá attack ara wa náà, a tún wá ń ba iṣẹ́ ọwọ́ ara wa jẹ́, ó wá affect gbogbo everybody, ó break wa down totally. Alhaji, mo rántí nígbà tí ọ̀rọ̀ yìí ń gbóná gan, mo rántí wípé lórí ètò a parí àwọn ọjà tí kì í ṣe ìjà kékeré o, a parí ìjà bóyá lórí ètò ni, bóyá lẹ́yìn ètò ni, ta máa kọ̀ tó jẹ́ pé ẹ máa jókòó láfítà gbàtà ti ṣètò tán tó yẹ ká sinmi, ẹ tún máa mú fóònù, àmọ́ bẹ̀yìn ni, ẹ má jẹ́ kó rí báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, mi ìfẹ́ ká gbọ́ nǹkan kan mọ́, ó bú mi ni, ó mọ́jú sí mi tẹ́kì ni, ó pòwe kan ni, gbogbo àwọn kinní yẹn. I try as much as possible, Alhaji, wípé kó má bàa rí bó ṣe rí. Àmọ́ kí ló gbẹ̀yìn ẹ̀ náà? Ìta àfẹ́ kó ṣẹlẹ̀ náà ló padà ṣẹlẹ̀.
Ló padà ṣẹlẹ̀.
Ẹ wá níbo ló ti wọ́ wá? Ayé bọ̀bọ̀, ẹ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán.
Naam. Àmín Ọlọ́run.
Ẹ dẹ̀ ní ṣí ọ̀rọ̀ sọ.
Àmín Ọlọ́run.
Alhaji.
Alájọ sàmì.
Alhaji, Alhaji.
Tàbá tún sọ̀rọ̀ ìsìlẹ̀ tó mọ dákọ̀ lẹ́ẹ̀kankan.
Ẹ ọ̀lẹ́kọ́ lélẹ́yìí.
Tí ì ṣe fẹ́.
Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, àgbà ò ní tán lórílẹ̀ lágbára.
Àmì Jésù àwọn Yadéọlá.
Ẹ pòwe kan lẹ́ẹ̀kan, ẹni tí ọ̀lẹ́ bá fẹ́ bàjẹ́, oh sorry, ẹni tẹ́jà bá fẹ́ bàjẹ́.
Búrẹ́dì ni.
Orí ló ti máa ń bàjẹ́.
Búrẹ́dì. Wọ́n ní orí ló ti ń bàjẹ́. Orí tó ti wá bàjẹ́ yẹn, wọ́n máa ń ṣá kúrò, torí a máa padà ṣá orí yẹn kúrò, tá a máa padà lu ara tó kù, torí ọ̀rọ̀ yìí fẹ́kọ̀ tẹ́lẹ̀ tá a bá wọnú sardine, kò sórí ẹja ń bẹ̀, irú ẹja ni la máa ń bá ń bí nínú sardine. Bóyá nǹkan tá a máa padà ṣe nínú ọ̀rọ̀ justice for Mohbad yìí, torí wípé orí tó jẹ́ pé ó gbé ara dúró, àmì ara ló gbé orí dúró, ara sì dúró bọ́, orí gangan ni problem wà báyìí.
Orí ti ń pè yín kan.
Orí ibẹ̀ náà dẹ̀ ni, gẹ́gẹ́ bí ayé bọ̀bọ̀ ṣe sọ, òní mo ṣe ṣàdúrà fún yín lẹ́ẹ̀kan pé ẹbí Alọ́ba ló fa gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí. Kí dẹ̀ ló fà á? Torí wípé ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, torí wípé wọ́n ti ń rí tọ̀ìtọ̀ jẹ nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ believe pé bóyá bó ṣe máa máa lọ lélẹ̀.
Ìgbà òsì lọ bí òrèrè.
Ìgbà ò lọ bí òrèrè o. Àwọn èèyàn ní nǹkan tó fẹ́ fi time wọn ṣe. A ti lose so many people lórí justice for Mohbad yìí, tó yẹ kó ti lose interest. Àmọ́ the little tó sì ń dúró lórí ẹ̀ pé àwọn tí ẹ fẹ́ wo bí ta fẹ́ bá yàrá já lórí ẹ̀, ó ní lèmi ṣe sọ pé bóyá máa padà gé orí kúrò ńbẹ̀, tó yẹ pé ara tó sì dáa A dẹ̀ máa gbé dé ibi ilẹ̀ lérí, nítorí tá a bá ń wò ó pé wọ́n obstruct justice fún wa lórí ọ̀rọ̀ Mohbad yìí, ẹni tó bá sì ní interest pé bóyá a fẹ́ wo ibi tá a fẹ́ bá yàrá já, torí kí ni? Kì í ṣe torí pé bóyá a fẹ́ rówó gbà lórí ẹ̀, kì í ṣe pé bóyá torí pé a fẹ́ rí gift kan gbà lórí ẹ̀, kì í ṣe pé bóyá torí pé mo fẹ́ gba World Cup lórí ẹ̀, àmọ́ títorí wípé kí irú nǹkan tó ṣẹlẹ̀ yìí kó má bàa ṣẹlẹ̀ sí ọmọ ẹlòmíì.
Àti ń sọ bẹ́ẹ̀ ti pẹ́.
Torí ó lè ṣẹlẹ̀ sí mi, ó lè ṣẹlẹ̀ sí ìwọ, ó lè ṣẹlẹ̀ sí bí èèyàn kan, tọkàn wá dẹ̀ máa balẹ̀ wípé a máa rí justice. Tí a bá wò wípé a lè rí justice látàrí tó ń ṣẹlẹ̀ láti inú ilé àwọn alọ́ba, ẹ̀ máa fẹ́ ká boycott ìdílé àwọn alọ́ba.
Pé káwa gbé dání, káwa máa já lọ.
Ká máa jà á lọ. Ìdí tèmi fi sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo àwọn kinní tá à ń rí yìí tó jẹ́ wípé ẹ má jà parọ́ tanra wa, ẹ lè mi ò lè sọ pé mò ń jà fún justice for Mohbad, kó wá jẹ́ pé mò ń gbọ́ pé ẹ àwọn ẹbí gan-an wọ́n ń ṣe gbá, àwọn ẹbí ti move on with their life and all those things, kẹwàá believe pé mo sì máa gbé sórí, kémi náà máa move on with my life.
Ìrẹ̀wẹ̀sì ọkàn bá yàn.
Ìrẹ̀wẹ̀sì ọkàn máa báyàn jàre. Òun dẹ̀ ní nǹkan tó ti ṣẹlẹ̀ yìí, àti lose so many people lórí ọ̀rọ̀ yìí. In tó jẹ́ káwa tó jẹ́ wípé àgbẹ̀dání lórí òtítọ́, lórí òdodo tá a wà ní QH Radio yìí, òun ni wípé àdéhùn tá a ti ṣe fún yín, a dẹ̀ jẹ́ kẹ́ mọ̀ wípé no matter how the case may be, àwa máa need láti move on with our own programs. Àmọ́ tá a bá ti move on pẹ̀lú programs wa and all those things, òun ni a tún ti gbé jáde yìí pé wọ́n ti ń pè yín pé a sọ̀rọ̀ lórí ẹ̀ láti bí ọjọ́ bíi mélòó kan. Àwọn èèyàn ń pè wá lábẹ́lẹ̀, àwọn èèyàn ń pè wá lábẹ́lẹ̀. Ẹ ṣe ti wá kúrò ibo wa lẹ̀ wá bá já sí and all those things. Lórí question yín, Alhaji, wípé ta ló, ibo ni problem ti wà? Àwa tá a gbé justice dání gangan ni problem tó wà ń bẹ̀. Àwa tá a gbé justice dání, ṣé mo pé mo sọ ńgbà kan, mo ní Alhaji, àwa yìí ẹ kò sí anti justice mọ́. Àwa tá a gbé justice dání gangan náà làwa da anti justice mọ́ra wa lọ́wọ́.
Ẹ ti sọ̀rọ̀ yẹn.
Àwa tá a gbé justice dání, ṣe lè dárúkọ anti justice kan nísìn tẹ wá ẹ àwọn tí wọ́n àwọn anti justice kan báyìí ní tá à ń sọ yìí, ká má dárúkọ àwọn tó yẹ pé wọ́n gbé justice dání, tó yẹ pé orí justice ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tábà ní ká bẹ̀rẹ̀ sí ní ká dálẹ̀ ká tún ṣà. Àmọ́ a ti wá rí nírìí wípé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní nǹkan míì tó fẹ́ gbà nídìí ẹ̀, wọ́n ní glory tó fẹ́ gbà lórí ẹ̀.
Àbí?
Àmọ́ àwọn tá a sì dúró lórí òtítọ́ àtòdodo, àwọn ò ní nǹkan kan tá a fẹ́ gbà ju wípé ká mọ òtítọ́, ká rí ojú àṣebi, kọ́lọ́n dẹ̀ bá wa fojú àṣebi hàn, nítorí wípé ó lè jẹ́ mi lọ́la, ó lè jẹ́wọ́ lọ́la.
Tó.
Àwọn ò dẹ̀ gbàdúrà pé kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ẹbí ẹnì kankan.
Àmì olórí àdúrà nìyẹn.
Àmọ́ níbi tó ti wọ́ wá, àti ọ̀dọ̀ àwọn alọ́ba ló ti wọ́ wá, torí wípé kí ni wọn ò ṣe ra wọn lóṣùṣù ọ̀wọ̀.
Ok, ojú táyé bọ̀bọ̀ fèrè lẹ́yìn náà o.
Wọn lè ṣe báwọn blogger tí gbogbo wọn ń wọlé.
Tí gbogbo wọn wọlé.
Ló fi máa ti justice gan wọlé.
tí wọ́n wá báyìí, tí wọ́n wá báyìí kálukú nínú ẹbí wọn, torí lọ́dọ̀ tèmi máa rí tèmi máa bẹ́ẹ̀ mi ṣe máa put ẹ̀ nìyẹn. Àwọn blogger tó believe pé àwọn lè rí nǹkan
kan bẹ́ẹ̀ ni.
Àti ṣé ojú òpó lẹ́ báyìí.
Lọ́padà wà ń báyìí àwọn ẹbí wọn. Òun ló wá affect àwọn èèyàn.
Alájẹ ìwúrò tá a gbé wa Sami Jojo tó kọ̀ ní àti justice, Tó wá jọ́sìn tó sọ pé òun ti rí ìmọ̀lẹ́ o.
Òun ti rí mọ́lẹ̀.
Pé mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Òun ti rí wọn lọ́lọ́, ṣùgbọ́n wà tó rí pé òun ti rí tó fẹ́ rí tán, ó tún padà sí ọ̀dọ̀ àwọn Wùmí, látàrí pé ẹnu àwọn tó ń ṣe justice of ẹnu wọn ò kò.
Ẹnu wọn ò kò ní.
Látàrí pé tí wọ́n wá látòkè láti ìdílé Alọ́ba ní gbogbo ẹ ti dàrú wá.
Tó ká kọjá lọ sí ọ̀dọ̀ àwọn aráalé.
Mo kí yín o, Aláàjì, mo kí ọ o.
Màmá Èkìtì.
Yes ma.
Èmi lè yí ni o.
Ẹ̀yin lẹ ṣe kí ni?
Èmi lè yí ni sẹ́ẹ̀.
Ẹ̀yin lè yí ni.
Èyí ni ọmọ Ìgbò ni.
Ẹ̀yin lẹ jẹ́ ebe ó kọ Ìgbò lè yí ni.
Wọ́n làwọn Wọ́n làwọn làwọn le jù.
Àwọn náà là lè ju o.
Wọ́n láwọn lè Ọmọ Ìgbò dẹ̀
Wọ́n làwọn lè yí ni. Wọ́n ìtàn sọ ni pé orúkọ àwọn, wọ́n lórúkọ àwọn ní èyí ni.
Ẹ̀yin mẹ́rin ló wà ń bẹ̀ yẹn, ẹ ti dàṣà bí wọ́n ti gbé yín létí lọ kò sí. Mo ní èmi nìyẹn o.
Ló wá gùn tó yẹn.
Ó gùn tẹ́ sọ yẹn gùn jù.
Yóò kún o, àrò mẹ́ta.
Àfẹ́rẹ́ lóhùn.
Ẹlẹ́fẹ́ ra kí ni?
Wọ́n náà fẹ́rẹ̀ ẹsẹ̀ àrò mẹ́ta àbí kí náà.
Àfẹ́rẹ́ sàrò mẹ́ta.
Ẹsẹ̀ irin.
Àwọn èyí tààrò àìtààrò bíi.
Ẹsẹ̀ irin mẹ́ta ni.
Lẹ́fẹ́ rà ebo láti àwọn arẹ́sì rí ẹgbọ́n mi láti rẹ́sì rí àlè rẹ́sì rí.
Owó ti gbá àgèjì.
Yóò kún àdìrò mẹ́ta kẹ́ẹ̀dọ́bẹ̀ sọnù.
Wọ́n lọ fẹ́ ra adìẹ mẹ́ta tọ́lá lè fi sebẹ̀.
Àfi
Ìyá Èkìtì, ẹ má mà sebẹ̀ week yìí.
Adìyẹ mẹ́ta, adìyẹ mẹ́ta pẹ̀lú ògúfe mẹ́ta ni.
Lẹ́fẹ́ rà.
Àtà ẹkún wa.
Àwa náà jẹ ìyẹ́ òní.
Mo ní ẹ̀lẹ́ ẹ̀yìn àrò mẹ́ta tó àwọn ọmọ nínú ń kú.
Ìyá Èkìtì gan-an.
A lọ kó Èkìtì
Ẹ kàn máa ń dẹ́kìtì yẹn rú mọ́ wa lójú táwa gbọ́ òde.
Ọ̀ríjínà Èkìtì táwa gbọ́ ẹ̀ sọ.
Aláàjì, ẹ̀yin lẹ dá gbogbo wàhálà yìí sílẹ̀ yìí.
Èwo ni?
Èmi ni mo sọ tẹ̀ ẹ́ sí mi jẹ.
Ìwà sí yín jẹ. Ẹ mọ̀ pé àwọn ògidì òrìjínà Èkìtì.
Làwọn làwa gbọ́.
Ìyá Èkìtì, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni pé ṣé ẹ gbọ́ mà?
Mò ń gbọ́.
Òrìjínà Èkìtì làwa gbọ́. Tá a bá dẹ̀ nìkan máa tákù yín ta gbangba bígbà tí ó jẹ́ pé a fẹ́ máa fi Èkìtì tá a gbọ́ bígbà tá a fẹ́ fi rẹ́ ń jẹ ni.
Bàrúfù ni mò ń sọ fún yín báyà.
Ẹ̀yin ò gbèkìtì, àwa gangan la gbọ́ tí ń jòrìjínà.
Gbogbo àgbáyé náà ń gbọ́ yín báyẹn.
Ẹ̀yin ẹ worú Èkìtì tí wàá sì tá a bá ní àmọ́ sọ nǹkan bàjẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan bàjẹ́.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ọ̀rọ̀ Mohbad, Ọlọ́run nìkan ló lè bá wa tàn mọ́lẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sọ àwọn ọmọ Ìgbò gan ti kọ́lé. Àwọn ọmọ Ìgbò náà kì í ṣe ọmọ Yorùbá, wọ́n ti kọ́lé nídìí justice for Mohbad. I'm telling you. So a mọ̀ pé ìdílé Alọ́ba ni gbogbo nǹkan yìí ti dàrú wá. But ṣe rí kìdẹ̀ wá ń ṣe bàbá Mohbad gan ló da ọ̀rọ̀ irú. Ó kàn jẹ́ pé bàbá Mohbad ò lọ́pọlọ ni. Bàbá Mohbad kò ní ọgbọ́n ara ẹ̀, òun náà fi bà case ọmọ ẹ̀ jẹ́ mọ́ lọ́wọ́. Ẹni kí nìdí tí mo fi sọ pé kò ní ọgbọ́n ara ẹ̀? Òun nìkan tó gbé justice for Mohbad dání ní gbogbo family, ó ti tó kárí justice fún ọmọ ẹ̀. Tí ò bá sì ti pé àwọn tó dá rìbárìbó, àwọn kó tó kó jọ, kí náà kó team sí gan nínú ní gbogbo ilé, kí náà kó team jọ sí? Ṣé ẹ mọ̀ pé àwọn team A, team B, team C, team D tí bàbá Mohbad ní, àwọn ló bá justice, àwọn ló bá jẹmọ́ lọ́wọ́.
Mo rò pé ntí ntẹ́ tó bá wà tàn mọ́lẹ̀ sí yẹn, ó tún dáa torí yẹn tó yàtọ̀ díẹ̀. À ń gbádùn yín mà.
Àwọn ló bá jẹ́ lọ́wọ́ nígbà tó jẹ́ pé group A push bàbá Mohbad báyìí, group B á push ẹ̀ báyìí, group C á push ẹ̀ báyìí, group D á push ẹ̀ báyìí, àwọn ló bá jẹ́ mọ́ lọ́wọ́. Tó bá dẹ̀ ti wá lé ilé èèyàn tó ń sọ òótọ́ nínú wọn, wọ́n á wá pọ̀ tẹ́ nìyẹn. Òun lẹ fi lórí orí platform tó dàrú tí gbogbo ẹ̀ wó yànmùyànmùyànmù. Èmi ò gbọ́ tiẹ̀, wọ́ gbọ́ tèmi lórí ọ̀rọ̀ Mohbad ni. Àwọn kan ló fẹ́ jẹ ọ̀gá, àwọn kan fẹ́ jẹ ọba, àwọn kan fẹ́ jẹ ìjòyè.
Lórí ọ̀rọ̀ òkú ọmọ lọ́mọ. Ṣé wàá rí ibi tí gbogbo ẹ ti wá dàrú pátápátá pátápátá, tó jẹ́ pé àwọn èèyàn ò fẹ́ ní interest sí mọ́? Ibi resort tí gbogbo èèyàn garun sí, tá a garun sí pé ibẹ̀ la ti máa rí òótọ́ ọ̀rọ̀.
Ok, ngbà yẹn.
Ṣé mọ̀ pé ìgbà ẹni ìrẹ̀wẹ̀sì ti dé bá everybody.
Ó bá everybody. Ó bá everybody.
Ìgbà tó jẹ́ pé ibi tá a fojú sí ọ̀nà gbàbẹ̀rù, kí la fẹ́ wá máa ṣe? Oníkálukú kú dẹ̀ ìjòkó. Tá a bá wọ ìyàwó tá a gbé kínní dání nìsín, àfihàn èèyàn ni wá.
Ah, díẹ̀ ni wá o, bóyá lójú bíi díẹ̀ ló ṣẹ́kù mbẹ́, bóyá lójú bẹ́ẹ̀ kó Àdàfún kò ju bẹ́ẹ̀, kò fẹ́ ju 20% lọ.
Ju 20%. Bẹ́ẹ̀ni.
Bí ìgbà tójò ti rọ̀, tójò rọ̀, tójò ti wá dá, àwọn omi díẹ̀ díẹ̀ orí páànù yẹn lọ́kọ̀ ṣẹ́kù tá à ń gbé.
Ọlọ́run fúnra tó bá fẹ́ kárí justice fún Mohbad, Ọlọ́run á gbọ̀nà àrà.
Àmín.
Á gbé justice for Mohbad, á gbé jáde.
Àmín.
Á gbé alákanjú èèyàn kan tó jẹ́ pé ó máa ju bàbá Mohbad dànù, ó máa ju ìyá Mohbad dànù, ó máa ju Wùmí dànù, ó máa ju Blessing dànù, ó máa ju àdúrà dànù, tó kàn tẹ̀ níwò sáìdì ọ̀dọ̀ wọn.
Àmín.
Á dìde gàlè pé wọ́n gbọ́dọ̀ mọ ikú tó pa Mohbad. Ebi oníkálukú wọn ló ti ń ṣe tiwọn báyìí. Ọmọdé wà ní mọ́ọ̀gì, bóyá ó ti jẹrà àmọ́ bẹ́ẹ̀ ní báyìí, bóyá ó ti ń ṣe ìdí o, àwọn òun.
Ẹni pé tá a sọ lẹ́ẹ̀kan yẹn tí ìbá rántí
Bẹ́ẹ̀ni.
Àwọn ṣà wọ́n ṣà ṣe tó wù bẹ́ẹ̀, ẹlẹ́dàá ọmọ yẹn ò sùn, ẹlẹ́dàá ọmọ yẹn á gbé èèyàn.
kìíní yẹn.
Ó ti mọ̀ pé àwọn fámìlì wọn ti dáhùn kulẹ̀. Ẹ wo ti àwọn Timothy tẹ́ ẹ sọ, àwọn ẹnu fámìlì wọn mà kú ni. Ẹ̀gbọ́n ẹ̀ gbadé, ó mà níye tán gbé bẹ ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n àwọn Timothy.
120 million náà mà gbé bẹ́ẹ̀, náà mà gbé bẹ́ẹ̀.
Ìjọba
Tí ò sì gbà á.
Owó ló fẹ́ bẹ́ẹ̀ ni, tó níṣẹ́ owó ló fẹ́ dòkú àbúrò òun. Ìgbà tí ò gbowó yẹn lọ́wọ́ wọn, wọ́n tún lépa ọmọ lọ́mọ, wọ́n tún fẹ́ padà. Ẹbí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náírà assassin sí tọmọ yẹn escape mọ́ wọn lọ́wọ́. Ẹ̀yìn ìgbà yẹn, wọ́n tún wá gba tìbílẹ̀, wọ́n tún fògùn bílẹ̀, wọ́n tún fẹ́ sí lára, ó tún sì kí wọ́n tún gbé kirikiri. Ó ṣàní àfi tóun bá rí justice fún àbúrò òun. Ṣebí àwọn fámìlì gidi nìyẹn. Èyí ṣàwọn fámìlì eléyìí tó jẹ́ pé ọmọ kẹjọ bẹ̀rí kọ wá ṣàyà, ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń pọlá níyọnu sọ, ọmọ àìjọbẹ̀rí tó ń wá sẹ́sàyà, òun ni wọ́n. Ojú òró owó rí, ojú kòkòrò owó ti bà yé wọn jẹ́, kò jẹ́ kán mọ nǹkan tán ṣe. Mo tì í sọ, mò ń tún sọ, tó bá jẹ́ pé bàbá Mohbad, tó bá jẹ́ pé ṣe ló ti dúró lórí ẹsẹ̀ ẹ̀, bó ṣe dúró látẹ̀yìnwá ni, nǹkan tí bàbá ẹ̀ bá rí, nǹkan tí ìbá rí, nǹkan tí ìbá rí, all over the world náà bá ti máa san salary fún lóṣooṣù. Salary tí ìbá máa gbà gan, ìbá ju eléyìí táwọn House of Rep tán ni wọ́n gbà. Tó bá jẹ́ pé ó dúró gidigba, tó jẹ́ kán rí justice fún ọmọ ẹ̀, tó bẹ́ẹ̀ di ọrùn ẹ̀ kúrò, tó yà kúrò lójú ọ̀nà tó wà. Ẹ wo lórí burúkú Wùmí nìsín, àwọn ló fún láyọ̀. Ẹ rí nǹkan tí mo send sí yín láàárọ̀ yìí. Tó lórí burúkú ẹ̀ tó pòsí síta pé ẹ̀bẹ̀ Lasmuda ló ń sanwó school fees ọmọ òun, ló ń sanwó, òun ló ń sanwó ilé ibi tó ń gbé, òun ló ń gbé oṣù, òun ló ń gbé ìtọ̀. Ṣebí àwọn ló fún lọ́rọ̀ sọ, àbí kì í ṣe àwọn ló fún lọ́rọ̀ sọ kó tó wá tẹ́ra ẹ̀ sórí Facebook? Ẹ́ àwọn ló fún lọ́rọ̀ sọ. So Aláàjì Ayébọ̀bọ̀ Jídé Bájì.
Yes, ma.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín, àmín, àmín. Àrí justice gbà, àmín, àmín.
Ẹ dẹ̀kú ẹkú ti ojúde ọba o.
Àwa nìyẹn.
Àṣeéṣàmọ́dún o.
Àwa, àmín, àmín, àmín Jésù, àwọn ìdájọ́ ọlá.
Àti relent o láti wá justice fún Mohbad.
A relent, bẹ́ẹ̀ ni, a relent.
Ọlọ́run á gbé èèyàn jáde, Ọlọ́run á rùyàn kan sókè.
Àmín.
Ẹnìkan tó gbẹgbẹgbà gbègé èèyàn lọ.
Àmín.
Ọlọ́run á bá wa rú sókè.
Àmín o, ẹ ṣeun.
Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa kún, Ọlọ́run dẹ̀ máa túbọ̀ máa kún Yomi Fábíyì náà lọ́wọ́.
Àmín.
Torí fún òun náà ti ń tẹ̀síwájú, ó ti ń tẹ̀síwájú, kò tí ì relent.
Bẹ́ẹ̀.
Bọ́kàn tẹ̀ ṣe ń bu lọ́ọ̀ tó tán bu lòsì yẹn, ó ṣàjọyè pàyàmórí síbẹ̀, ó dẹ̀ ń ṣe tiẹ̀ lọ.
Bó ṣe rí nìyẹn. Ẹ máa bètò bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun mà, yẹ kí tẹ ṣe ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Hello.
Hello.
Hello ma.
Ah, mo kí lé mo kọ́nà o.
Great grandma.
Mo kí gbogbo wa o.
Great grandma.
A kú àṣekù ọdún o.
Yàrá
Nìyẹn o.
Inú wa dùn, ayọ̀ wa kún.
Àmín Ọlọ́run.
Olórí burúkú ò ní bá wa wọkọ̀ pọ̀ o.
Àmín o.
Àní rogun ásídẹ̀ǹtì o.
Àmín o.
Ṣé wa ò dẹ̀ ní bọ́mọ aráyé nínú?
Àmín.
Nǹkan tí ò bá tó Olúwa máa jẹ́ kó wá pọ̀ sí ni lápò.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ àlàáfíà tó ju ohun gbogbo lọ lọ́wọ́n ajogún ẹ̀ fún wa.
Àmín.
Mo kí yín o.
Ẹ káàbọ̀ mà.
Great grandma.
Aláàjì.
John ńkọ́? Ah.
Fine, ẹ jẹ́ n kọ́kọ́ sọ fine Aláàjì kí n tó gbàgbé. Nítorí Aláàjì break protocol níjọ́ Thursday.
Ok.
Lọ́lí màmá ti sọ pé Jọ́lí màmá lèmi máa ń pè wọ́n. Jọ́lí màmá ti ní àwọn ní kán máa pè gbẹ̀yìn. Aláàjì ní rárá, Jọ́lí màmá làwọn máa kọ́kọ́ pè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ Thursday, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́.
So fine.
Fine.
Aláàjì, ẹ jẹ́ fine níbẹ̀ yẹn.
Ah, ó di wàhún.
$2 million.
Ah, àtàlẹ́ ẹsẹ̀.
Ẹ jẹ́ àti lè ṣe pa.
Màmá kò tiẹ̀ mọ́ bó ti fẹ́ pè.
Aláàjì.
Great great grandma.
Mo fi jíjẹ bàbù ṣe tó máa gbowó yẹn.
Bẹ́ẹ̀ ló ti.
Ẹ ti bà nǹkan jẹ́ máa. Ní jẹ́ máa jọ ṣé fi sọ nǹkan báyìí, wàhálà dé. Ẹ tí wulẹ̀ tí ń sọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Aláàjì tó ti náà sọ 2 million. Àá ti lè ṣe pa. Àwọn kò ní gbọ́ wa mọ́.
Àjẹkù gbogbo ìtàn tí ń ṣe látẹ̀yìnwá.
Àwa nìyẹn o.
Á jẹ́ ká rí justice lórí ọ̀rọ̀ Mohbad.
Àmín.
Àmín mà.
Àti ẹ̀ ti rí. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, mo sọ́rí o, Yorùbá ni mí o, pọ́nbélé àtìyá àti bàbá. Ẹ̀yin Yorùbá elétekéte lọ́wọ́, ẹ̀ kì í gbèsẹ́yìn ara yín. Mo fẹ́ Haúsá, mo dẹ̀ ń gbádùn wọn dè ní bí mo ṣe jọ́mọ Yorùbá tó yìí. Ìkà olókùnù Yorùbá, ọ̀dàlẹ̀ olókùnù Yorùbá. Ọ̀rọ̀ tẹ́yìn ò gbọ́dọ̀ máa sọ síta, Yorùbá máa sọ bí ẹn pé ṣe lọ́wọ́ à ń bẹ̀ wọ́n ní right sí. A ti gbàgbé the government fail Baba Mohbad. Gọ́ọ̀mẹ̀ntì ló fail ní gbogbo wa ní Nàìjíríà. Kì í dẹ̀ ṣe lórí ọ̀rọ̀ Mohbad nìkan. Ẹ wo àwọn ọmọ tó ń wá bó ṣe pọ̀ tó ń gbé lọ ṣògùn owó. Ṣé Yorùbá nìkan ló kọ́kọ́ máa ṣe president of the country ni? Ẹ wá mẹ́tẹ̀ẹ́lẹ̀ ń pa làpálàpá. Ìjọ tíjọba yìí ti débẹ̀, ìjọ yẹn ni gbogbo nǹkan ti dàrú ní Nàìjíríà, tó di pé wọ́n ń pa ọmọ wẹ́wẹ́, wọ́n ń pa àgbà, wọ́n ń pa kékeré, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gíga. Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀. Ìlú wa ò rọgbọ mọ́, kò rọgbọ mọ́, nítorí pé kò sí justice nílùú wa. Àwọn alágbára fọwọ́ agbára máa gbá wọn tálíkà lójú. Wọ́n dẹ̀ máa sọ fún yín pé kí lẹ fẹ́ ṣe. Ṣé ńgbà tí ọmọ kú ní òkè ọ̀yà, obìnrin tó pa ọkọ ẹ̀, ṣé wọ́n gbé lọ́kọ̀tún ni? Ṣé bọ́ọ̀mù èèyàn ńláńlá làwọn méjèèjì? Wọ́n ní kó lọ yẹgi fáwọn obìnrin yẹn, ó ìwà ń prison dì sí, ó appeal. Ìgbà tí Timothy tá à ń sọ, àwọn èèyàn Timothy ò gbowó, wọ́n dẹ̀ jọ wà, wọ́n jọ fọ́ra wọn níṣu lọ́kà, wọ́n dẹ̀ jọ, wọ́n jọ gbélé, wọ́n jọ mọ̀rin ẹsẹ̀ wọn. Ṣé Mohbad mọ̀rin ẹsẹ̀ Wùnmí ni? Ṣé Mohbad ó mọ̀ ìrìn ẹsẹ̀ Wùnmí? Àbójẹ́ kí bàbá òun gangan, mo sọ́rí o, ó ti dẹnu ọ̀rìn lẹ́ni o, bàbá gángan mọ́, wọ́n ti fún ọmọ yẹn ní ewọ́ jẹ. Wọn ò jẹ́ kó rí ọmọ yẹn lè pè mọ́ láti gbọ́ nǹkan táwọn òbí ẹ̀ ń bá sọ. Ìyá pín sọ́nà méjì. Ìyá, ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín. Ìyá ti pín sọ́nà méjì, ìyá pín sọ́nà méjì. Ìyá tó bá ti kúrò nílé ọkọ, tó ti lọ síbòmíì, tó wá padà wá ń gbà tọmọ yẹn lówó lọ́wọ́, bàbá yẹn ló máa máa lépa pé kó má jọrọ̀ ọmọ. Mo ti rí àrí mo ojú mi ti rí gbogbo ẹ̀ dájúdájú. Mo mọ nǹkan tí mò ń sọ, mo ráwọn ẹgbẹ́ mi, mo dẹ̀ ráwọn tó jù mí lọ tó jẹ́ pé ilé bàbá wọn bàjẹ́. Àwọn báyìí tó jẹ́ pé ìyá àti bàbá ọkọ wa òun la ṣe lọ́wájú tó fẹnu kọ̀ọ̀kọ́ ọmọ. Ilé tó bá ti dàrú báyìí kì í sáyọ̀ nínú ẹ̀.
Èmi náà, ìjọba de Jolly Mama, inú yín á dùn o, ìyá mi.
Àmín.
A máa jọ ṣé ni gbogbo wa máa péjú ṣe ní ìjọ yẹn ló máa pé 30 years tọkọ tèmi jáde láyé.
Àmín o. Oh.
Bí o ti torí ẹ̀ kíní kí lọ bọ́kùnrin mi nítorí pé mo fàlàáfíà fáwọn ọmọ mi.
Ìyá rere nìyí.
Ìyá tí ò bá jókòó kó táwọn ọmọ ẹ̀, tó bá yẹ pé àwọn ọmọ mi tí ń rí ọkùnrin mi lọ́dọ̀ mi, ó ń rí mi, mò ń wọlé wọ̀de, wọn ní tọ́jú mi tó ń tọ́jú mi dọ́jọ́ èní. Èèyàn mélòó lẹgbẹ́ mi tóun ẹ̀ jágere àbí tó strong bíi tèmi báyìí? Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Alhamdulilayi.
Ah, nǹkan mọ ọ̀rọ̀ wí bọ̀bọ̀ sínú.
Nǹkan tó jẹ́ pé tí nǹkan bá dé, ẹjọ́ máa gbà, ẹ máa gbọ́ fún ìjápọ̀ bí èèyàn ni.
À ń gbádùn yín jàre, mọ̀mọ́.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe tiwa, kì í ṣe ti Yorùbá.
Ìyẹn ọkọ àtìyàwó.
Èmi ò bá wọn lé alọ́ba rú o bí wí o, omi ti pọ̀jọ kà lọ. Wọ́n gbé justice sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí túlù ká. Àwọn ọmọ kékèké ń kú. Ilé mi ọtí ẹwọ also beautiful boy kan, handsome boy kan níjẹta. Mò ń sunkún nínú yàrá mi bí ngbà tó ń sọ nísìnyẹn ni ọmọ tó jí gbé lọ. Ó ń bọ̀ láti school, yẹ́ ẹ̀ jáde. Kẹ́hìndé lórúkọ ọmọ yẹn, ó bomi ojú sókó, èmi náà ń bá sunkún, mi ò mọ̀ rí. Nígbà tó jẹ́ pé aláàánú ìlú, òfin wà, àdẹ̀tẹ̀ lófin.
Àtẹ̀lé o.
Èèyàn kan dẹ̀ wá ń bẹ̀, ó rò pé òun dẹ̀ ju àwọn èèyàn tó wà ní ìlú lọ. Lágbájá, kí ló fẹ́ sọ? Who are you? Ìwà tó ń bá wa jà ń lù wá nìyẹn náà. Who are you ló ń bá wa jà. Ṣébi táwa ń gbé, ó yẹ ká jókòó síbẹ̀ nínú òtútù yìí lójú ogbó wa? Kì í ṣe ilé ló yẹ ká wà ní. Àwa jókòó, à ń fi dira lẹ̀, àwọn ọmọ jáde lọ, ẹ̀rù á máa bà wọ́n pé kọ́ má dáfìyà nìkan lé wọn, máa sáré bọ̀ mọ́mì ṣe all right. Ah ah, kí ló dé? Bàbá mo kò sí alábàá tó jẹ̀bi o, ìyá Mohbad lẹ́bi díẹ̀ dẹ̀ lẹ́bi ẹ̀ ń tó ti ra òun náà níyè. Ah, mo gbọ́ nǹkan kan ní òru mọ́jú jẹta, bí ìyá Mohbad náà ṣe fara yá ń gbà tó gbọ́ pọ́ ọmọ òun kú náà. Ah, mo dẹ̀ bá sunkún, àbà akọ̀ ń bú ni, Ọlọ́run má ra wá níyè.
Àmín, àmín, àmín.
Ọlọ́run má ra wá níyè. Àbí ọmọ wo lọmọ máa jáde lára ẹ̀ tó máa wo òkú ọmọ ẹ̀ ńlẹ̀ tínú ẹ̀ máa dùn? Ah, bàbá yẹn náà, ẹ jẹ́ ká gbèdì fún un. Òótọ́, ẹ lè sọ pé wọ́n fún lówó owó lórí, kò rówó, àwọn ọmọ tó kù tó bí máa jẹun. Kò ṣáà lè jókòó sílé kan ní káwọn ọmọ lọ máa wá nǹkan tó máa jẹ, ṣé kò ní fún wọn lóúnjẹ jẹ ni?
Bẹ́ẹ̀ni.
Àbáwọn àwọn tó kù náà ní dèèyàn ńlá mu lọ́wọ́.
Ẹ, àwọn ó tiẹ̀ yẹ kán máa rówó, ó yẹ kán tó máa afẹ́kẹ̀tẹ̀ tó máa rówó sí ni.
Lágbára Ọlọ́run, gbogbo àwọn ẹ̀ tó kù ńlá.
Kódà kówó tó máa pọ̀ fún wọn, ṣùgbọ́n.
Ó tiẹ̀ máa pọ̀. Alájí ẹ̀dẹ̀ máa ń ṣe mistake kan.
Èwo ni ẹ mà?
Mami Rich Grace, màmá tó ń gbàdúrà yẹn, aládùúrà tẹ ló wá tó sọ fún Elégùṣì, èyí tó wá jíṣẹ́ fẹ́lẹ́gùṣì.
Aládùúrà wo? Ẹ̀hẹ́n, tí wọ́n ṣiṣẹ́ fẹ́lẹ́gùsì.
Ẹ̀hẹ́n, tẹlógún náà wá tún wá, ó dára wọn, ó bọ́ sára wọn, òun náà tún wá ń ṣe blogger. Ẹjọ́, ẹ fi bí àdúrà yẹn sílẹ̀. Christian, ẹ fàyè yẹn lẹ̀. Muslim, ẹ fàyè yẹn sílẹ̀. Ẹ má jẹ́ ká gbé àwọn aládùúrà àbò ní Muslim wọnú ètò.
Ẹ àti ẹ̀gbẹ́ wọn Àti ẹ̀ sọ̀rọ̀ àdúrà bíi Muslim.
Ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Méjèèjì lèmi ṣe o, méjèèjì lèmi ṣe o.
Alhamdulilayi.
Mẹ́ta jẹ́ lèmi ṣe báyìí.
Nǹkan iṣẹ́ ayé bọ̀bọ̀ méjèèjì mo ṣe. Ọkọ mi ò dẹ̀ stop mi.
Great grandma tún gbóhùn yín, wọ́n tún gbóhùn yín.
Ọkọ mi ò stop mi láti má lọ ṣọ́ọ̀ṣì, kò dẹ̀ stop mi. Mò ń bọ̀, à ń lọ sílé iléyá.
Ẹ̀sìn bábò tí ẹ̀ gbọ́ mọ́lá.
Ayẹyẹ Gàràfà ẹ̀ẹ́mẹ́je lèmi ti gàràfà náà.
Ó parí, ó parí, tí ó parí báyìí.
Ẹ̀ẹ́mẹ́je làràfà mi, ọkọ mi dẹ̀ wà láyé.
Alájẹ yìí ń bẹ́lẹ́gbẹ̀ẹ́ wọn.
Inú bàbá tèmi dẹ̀ máa ń dùn ní gbogbo tí ń lọ Sáràfà ní gbogbo ẹ̀ ló wà ní Bíbélì.
Ṣẹ̀fí àrà 19 tàlà ṣẹ̀fí àrà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mẹ́nu kúrò nínú pé àwọn kan náà wá ṣubú èèyàn kan. Àwọn tó wá fi irọ́ wọnú justice for Mohbad ló pọ̀ jù láti rówó.
Àwa ò tiẹ̀ sọ pé ẹnìkan wá ṣubú ẹnìkan ò wá àsọ yẹn lórí program.
No, ẹ̀ ń sọ tí màá mọ mi Rich Grace yẹn jù. Ẹ nígbà tó jẹ́ pé Bíbélì ló gbá wọlé, ló tún yá, ó tún darapọ̀ mọ́ àwọn oní.
Àti sọ ti pẹ́, ọ̀rọ̀ yìí ò sọ̀rọ̀, ó ti pẹ́ tá a ti sọ̀rọ̀.
Ẹ tún sọ lẹ́nìí, ẹ sọ lẹ́nìí.
Irọ́, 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 àsọ kan tó jẹ ẹ̀gbọ́n kà sọ̀rọ̀.
Ẹ sọ. Mo gbọ́, mo gbọ́, òun ni mo ṣe sọ̀rọ̀ lẹ́nìí.
Pé ta ni? Èwo nìyẹn náà?
Ipò tí wàá darapọ̀, ó tún ti wádùn àwọn oní blogger.
Àwọn ò tiẹ̀ ṣẹ́yìn sọ ni.
Ó ń ṣẹ̀sìn ẹ̀, ó ń gbàdúrà ẹ̀, mo máa ń gbọ́ kinní ẹ̀ lórí.
Àhán, táwọn fi ń sọ bẹ́ẹ̀ nìyẹn. Ó ti yé mi, ó ti yé mi. Ìtawà tí ẹ̀ sọ mọ́mí, ìtawà ń sọ ń gbà yẹn ni pé ìtà ń sọ pọ̀ ṣe rí àwọn Ìtà ń sọ ń gbà yẹn, ṣe rí nǹkan kan ló máa ń gbé yẹn jáde téèyàn bá fẹ́ jáde.
Bó ṣe jáde ńgbà.
Ìtà ń sọ ni pé ṣe rẹ́sìn Christian àti Muslim àti babaláwo, lójú tiwa, ẹ̀sìn lẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ̀sìn lẹ̀sìn mẹ́sẹ̀ta o.
Ẹ̀sìn.
Gbogbo ẹ̀ ló wà Olúkálukú.
Ṣùgbọ́n tá a kàn ń sọ ni pé
Bàbá tèmi, grandfather tèmi, Reverend T.A.G. Ògúnbíyì, àwọn ló dá Ògbóni sílẹ̀.
Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ rí nǹkan báyìí?
Àwọn ló dá Ògbóni sílẹ̀. Tó bá mọ̀ tán T.A.G. Ògúnbíyì, ọmọ Ògúnbíyì ilé mi.
Ṣé ẹ ti rí báyìí? Ìyẹn ni pé Ìyẹn ni pé ẹ̀sìn tó ní kálukú bá ń sìn, kó mójútó.
And is my grandfather.
Ó mójútó.
Ṣùgbọ́n tá a kàn ń sọ ni pé ṣe pé èèyàn lè jáde gẹ́gẹ́ bí àáfà.
TikTok, anybody tó wù ló lè sọ̀rọ̀ lórí.
Àbíkọ́dà wèrè lè sọ̀rọ̀ ńbẹ̀.
Wọ́n ṣe jáde tó sọ Elégùṣì.
Àdúrà ń tèmi, ṣàdúrà ń ṣàmì, kọ́tọ́ lọ́n fi rán mi ń sìn nìyẹn.
Bẹ́ẹ̀.
Torí tá à ń sọ nìyẹn pé
Ṣùgbọ́n àgbọ̀dọ̀ gba anybody jẹ́.
Àti ẹ̀bẹ́ anybody jẹ́.
Mohbad, ẹ má jẹ́ àbájẹ́. Ẹ̀ ń tó wọnú TikTok, tó wọnú ọ̀rọ̀ Mohbad, tó wá fi lówó ló pọ̀ jù.
Àti ẹ̀bà wọn, ẹnìkan kò bẹ́ẹ̀ nìkan kan jẹ́.
Wọn accuse wa.
Bá ṣe ń sọ̀rọ̀ Yomi Fabiyi, èmi ò rí ó ní tí ìjọsí olóhùn lọ gbé fídíò wá fún wa, CCTV camera àárí. Ó tún yá, ó tún lóhùn ní
Níta àfi ló ti dàrú nìyẹn. Wọn ò gba tẹ́lẹ̀ gbọ́, tẹ́lẹ̀ ọ̀gbà tẹ́lẹ̀ gbọ́, tẹ́lẹ̀ ọ̀gbà tọ̀hún gbọ́, láti ló ti dàrú.
Gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí í ṣe kẹta ara wọn, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe lẹ́yà ara wọn. Àwọn kan dẹ̀ ní, àwọn kan wà tó jẹ́ pé wọ́n dúró gidigba ní ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ bàbá Mohbad. Wọ́n dẹ̀ sọ fún yín pé nǹkan tẹ̀ ń sọ, tá a bá ń sọ ọ̀rọ̀ yẹn, ìjọba rí nǹkan mú dání. Tá a bá wà lẹ́yìn wọn, ìjọba ò lè là wá mọ́lẹ̀. Tá a bá ń criticize àwọn tó ní ọmọ, ìjọba máa rí nǹkan mú dání ni.
Ìtò ń ṣẹlẹ̀ gan-an nìyẹn.
Ìtò ń ṣẹlẹ̀ gangan náà nìyẹn, mọ́mì.
Wọ́n ṣe nílùú Èkó, nílùú Èkó yẹn nìkan ti ṣẹlẹ̀ lẹ́lẹ́ ẹ̀ lè dájọ́ fún wọn. Who is the person? Ọmọ tani tani ẹ́? Níbo ló ti wá? Ọba kíni? Ọmọ náà dẹ̀ ní tí Bùnmi gbé dání, ó jọ ń jọ sí ni.
Ta ló yọ?
Ó ń jọ Elégùṣì sí, mo fi gbogbo ẹnu sọ́tán.
Ok, ẹ gbà.
Ẹ, àwọn wà ní UK, àwọn Ghana làwọn.
Ok, integrate grammar sọ wọn lọmọ wọ wùmí, wọn ló ń ju Elégùṣì lójoojúmọ́.
Lójoojúmọ́.
Ṣe pé báwọn ṣe rí ẹ pé bí màmá ṣe rí, àwọn rí pé Elégùṣì ló ń jọ lọ́dọ̀ tí wọn.
Bẹ́ẹ̀mi ṣe rí nìyẹn náà, bẹ́ẹ̀mi ṣe rí, ẹ̀yin kọ́ lẹ sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọmọ
Tó bá tiẹ̀ jọ lójú tiwa náà, á sọ kápẹ́ tọ́jọ́ lójú tiwa náà nìyẹn, but for now.
Ọmọdọmọ wa àgbàdúrà, èmi máa ń láìpẹ́ ọmọdé. Ọlọ́run á dẹ̀ wú ọmọ yẹn.
Àmín.
Àmín, àmín, àmín.
Ó wáyé ẹ̀ ni, ó wá jayé ẹ̀ ni, ó dẹ̀ máa jẹ́ lájẹ dáadáa lẹ́nu.
Àmín Ọlọ́run,
Àmín, àmín.
Kò sí nǹkan tó máa ṣe, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà.
Lágbára Ọlọ́run.
Láti ṣe.
Ìwọ Wùnmí, tó bá jẹ́ pé o lẹ́ṣẹ̀ lọ́rùn, bọ́ síta kó lọ bọ́lọ́dùmarè, kó lọ túbá.
Ntí ẹ̀rọ kó wọn rí
Ó kú kó túbá báyìí, nítorí gbogbo èyí táwọn èèyàn ń kọ lórí tẹlifíṣọ̀nù náà ń kọ lórí TikTok náà ń kọ káàkiri, owó ni gbogbo wọn ń wá. Ó kún kó bẹ̀bẹ̀. Ẹ̀yin 15 wà nù ilé, nǹkan ṣe èèyàn kan, àwọn tó kù sá lọ nà ń torí pé wọ́n ń tẹ́tì ní wọn tó bá sọ̀rọ̀ wá dẹni òkú lọ́la. Wọ́n dẹ̀ ti rí nǹkan tó ṣẹlẹ̀ fáwọn míì tó lè sọ síta. Ẹ wá ní kó dákẹ́. Àwa tá a wà ń bí àkínṣọmọdé nínú ayé náà.
Bẹ́ẹ̀ni.
Àkínṣọmọdé. Nígbà tí mo wà ní age 20, 19, ìyá kan fẹ́ fún mi ní búrẹ́dì jẹ. Mo wà ní school ńgbà yẹn. Ó lóun mú wá láti ṣọ́ọ̀ṣì, ó ní kí n jẹ. Mo wá ní mi ò ní ìgbà jẹ, mo wá kígbe. Bẹ́ẹ̀ làwọn èèyàn dé. Mo fẹ́ wọ University of Ibadan gbà yẹn ni. Lọ́ ní kí ló dé arábìnrin? Mo ló ní ń jẹ búrẹ́dì by force. Bó ṣe mu nìyẹn lọ́lọ́pàá mu lọ́ní ká lọ kọ station, ká lọ kọ Statement lágodi.
Statement.
Ah.
Nìbàdàn ni mo wà ń gbà yẹn.
Nígbà yẹn.
Ìbàdàn Grammar School.
Ìbàdàn náà ni.
So bó ṣe mú ìyá yẹn nìyẹn, àṣọ fẹ́ gbé mi lọ ni. Wọ́n ní ká ní mo tiẹ̀ gba búrẹ́dì yẹn sọ́wọ́ báyìí ni màá kú bá mi, ò àwọn ò ní rí mi mọ́.
Ah.
Kidnap wà ti pẹ́.
Èèyàn burúkú ni, èèyàn burúkú nìyá yẹn.
Gbọmọgbọmọ.
Nígbà tó dágbódi tó máa wá tó mú ìyá yìí débẹ̀, ǹjẹ́ mọ̀ pé èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nìyá yìí produce jáde tó ti jí gbé?
Jésù, ẹ̀jẹ̀ Jésù.
Wọ́n ní láti send sí bàbá tó bí mi ni ló wá bá wa nìbàdàn lọ́dún náà lọ́hùn. Nílé èèyàn máa ṣọpẹ́ fún nítorí pé wọ́n ti rí àwa sínú àdúrà.
Ah, ọpẹ́ ní f'Ọlọ́run.
Wọ́n ti rí mi, wọ́n ti rí wa sínú ẹ̀jẹ̀ Jésù.
Alhamdulilayi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Òun ni ò jẹ́ kó lè rí nǹkan ṣe fẹ́mi.
Alhamdulilayi.
Ọ̀ká máa dúpẹ́ ní iṣẹ́ ní gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá nílé ayé. Aláàjì sọ̀rọ̀ kan lẹ́ǹkan, wọ́n lákọọ́lẹ̀ ti dúró. Nǹkan tá a bá kọ lọ́run la máa kọ́ ní ayé. Ìgbà míì kà á yí kádàrá padà. Òun ló ṣe máa ń wo àkọsẹ̀jayé ọmọ tó bá ti bí ọmọ.
Tó pé kíní yẹn ò sí.
Wípé àkọsẹ̀jayé ẹ̀ ò kẹjẹ́ ká tètè wò ó. Wọ́n ń ṣe nílùú bàbá tèmi. Wọ́n tètè mọ̀ bọ́mọ iṣẹ́ máa yà.
Ọlọ́run ò ní fún wa lọ́mọ tó máa borúkọ ẹbí jẹ́.
Àmín. Àmín.
Ọmọ mu gbó mu kokéènì kì í ṣe nǹkan tó dáa.
Bẹ́ẹ̀ ni.
Báwọkọ tèmi gbà tó wà láyé, ó gbé hàn tún wá láti Nàìjíríà, gbé wá fáwọn ọmọ ẹ̀kọ́ mú nílùú yìí. Mi ò dẹ̀ jẹ́ sọ pé má fún wọn mú nítorí tí wọn karambani ni wọ́n nílùú òyìnbó. Àwọn ọmọ ìrèké ò gbọ́ràn. Mo dẹ̀ dúpẹ́ táwọn ọmọ mi ò bá wọn rìn tọ́yàn tán yọjú sí dáadáa.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mi ò pè yín, nǹkan tí mi ò dẹ̀ ṣe pè yín lórí ọ̀rọ̀ pé kéèyàn sọ̀rọ̀ tọkọ́ máa búyàn, mi ò kí ń búyàn, kólúkálukú mind the business ẹ̀.
Yes ma.
Mi ò fọ̀rọ̀ báyàn wí. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé bólúkálukú wa bá ṣe rí nǹkan sí bẹ́ẹ̀ la ṣe máa sọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Èmi mọ àwọn Elégùṣì délédélé, mo dẹ̀ mọ àwọn Gbàjàmí àmì làgbé délédélé. Kò sọ́bù Èkó tí ò ní mọ̀ ńgbà tẹ́mi bá ti ń jókòó bí ìsàlẹ̀ Èkó la gbé dàgbà. So kò kì í ṣe Àràbù fún gbogbo wa.
Ẹ ṣeun.
Ọlọ́run máa bá gbogbo wa wo àwọn ọmọ wa.
Àmín o.
Wọn dẹ̀ ní ṣẹ́kú.
Àmín.
Àmín mà.
Wọ́n dèèyàn ńlá, ṣùgbọ́n ìjọba ṣe tí ò bá dáa.
Àmín.
Ẹ wá, mò ń fàkìsìkò yìí pé gbogbo ẹ̀yin tẹ ní lọ́wọ́ nínú ọ̀rọ̀ Mohbad, ẹ bọ́ta kẹlọ túbá. Àsìkò ìtúbá lọ́lọ́run pé oṣù yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ túbá, ẹ bẹ̀bẹ̀ sọ́lọ́run kó dáríjì yín.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kẹ̀dẹ̀ wá bẹ́ ṣe máa pe àwọn àgbàlagbà náà kọ́ báyìí pé àwọn tí kinní ìṣẹ̀lẹ̀ sídìílé wọn ká mẹ́nu kúrò nínú ọ̀rọ̀ yìí.
Ẹ ṣeun mọ́mì.
Ọ̀ lè sí Mohbad bọ́ọ̀bá lọ kóòtù, tí kóòtù bá fún wọn láti ẹ̀kọ́ lọ sí ọmọ lọ́lẹ̀ sí. Gbogbo yìí kàn sọ pé kọ́ lọ sí ọmọ ní kọ́ lọ sí ọmọ, wọn ò tí ì lọ kóòtù, wọ́n lọ sí high court. Tó bá lọ sí high court ń sì àmọ́ pé yes, ìjà ti dójú ẹ̀.
Ó dà, ẹ ṣe mọ́mì.
That's the problem.
Ẹ ṣé
Ọlọ́run á wà pẹ̀lú wa o.
Àmín. Ẹ ṣé gan ma.
Àmín mà.
Ẹ ní ṣàṣetì o.
Àmín.
Ojú òní tì yín o.
Àmín.
Yes ma.
Grandma.
Èrè la máa máa kó lọ́lé lójoojúmọ́ o.
Àmín máa ṣe mà.
Àmín.
Lọ́lí màmá, mo ti ń rẹran tí máa pa níjọba dé, ó dàbí pé ẹran 10 la fẹ́ pa.
Ló bá tó báyìí.
Ó ti tó.
Tébù àti kún.
Ọlọ́dẹ ṣe lọ́lé bàbá náà ń gbọ́ ètò lọ́wọ́ báyìí. Wọ́n ń gbọ́ ètò lọ́wọ́ báyìí.
Ọlọ́run á bá mi wà pẹ̀lú wọn.
Àmín mà.
Ẹ ṣé.
Àtẹ̀yìn náà mà.
Gbogbo ẹ̀yin oníbàdí, ẹ máa ṣe ju báyìí lọ lágbára Ọlọ́run.
Yes ma.
Ẹ ṣé mà.
Ẹ ṣe mọ́mì.
All right.
Ẹ ṣé mà.
Ó dàbọ̀.
Ẹ káàbọ̀.
Yes ma.
Mo lérò pé nǹkan kan bẹ tá a gbọ́dọ̀ gbàgbé. Òun náà ni pé ojú tí oníkálukú bá fi rí ọ̀rọ̀, òun ni kò fi sọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ojú tí oníkálukú bá fi rí, òun ni kò fi sọ.
Kó má fojú olójú sọ.
Ojú olójú ò ṣeé fi wọ̀rọ̀. Hello.
Hello, Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò sà. Yányán.
Yáyàtù.
Ariwo yín pọ̀, ẹ̀ ń pariwo.
Yáyàtù.
Ẹ̀ ń pariwo sà.
Àwa nìyẹn o, àwa nìyẹn. Ẹ ṣe gan. Yányán tù, yányán tù.
Bẹ́ẹ̀ni.
Ìrẹ́ yìí náà ti sáyẹ̀nsì ń jọ Saturday Nǹkan tó máa ń dùn ìgbà lálàájì yìí.
A ti fagídí sáyẹ̀nsì.
Wọ́n máa sáyẹ̀nsì kan, wọ́n á tún kúrò, wọ́n á tún padà, wọ́n ti jẹ́ bẹ́ẹ̀ ti sáyẹ̀nsì.
A ti sá bẹ̀tẹ̀ pé kinní náà kò fi gbogbo adénú wa kàṣá náà ni.
A kú iṣẹ́, a kú ètò.
Àwa nìyẹn bàbá. Yes sir.
Ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o.
Mo kí yín sá, káàbọ̀ sá.
Mo kí everybody.
Yes sir, a kú ọdún, a kú ìyèdún o.
Ẹ wo, àwa nìyẹn, ẹ̀mí á ṣe púpọ̀.
Àmín Ọlọ́run.
Ní TJ of Ghana and mo kí DJ Babjé.
Yes, sir. Bàbá.
Thank you.
Yes sir.
Elégbè elégbè Ọ̀túnba DJ Babjé, elégbè Ọ̀túnba, àwọn ilé kókó orí elégbè.
Alhaji, ṣé yẹn tún dùn yín ni?
Ó ń dùn mí ní parọ́ fún yín, ó ń dùn mí ní parọ́ fún yín.
Alhaji ní
Ẹ bá ní òdùn mí mọ̀, ẹ bá ní òdùn mí mọ̀ parọ́ ni, ẹ ń dùn mí bàjẹ́ bàjẹ́.
Ó dẹ̀ ẹ yọ́nú sí wa, àbí báwo la yẹ sọ? Wọ́n ní kẹ́ máa yọ́nú sí wa.
Ó ga.
Wọ́n ní kẹ́ máa yọ́nú sí wa. Ok, mo kí gbogbo lé o. Mo kí gbogbo lé aláyọ̀.
Yes.
So a kú gbìyànjú. Ah, mo kí great grandma, mo dẹ̀ kí gbogbo àwọn bàbá bàbá. Happy birthday to Lolly Mama in advance. So mo kúkú ti fún Lolly Mama lórúkọ láti bóyá bíi 2-3 weeks. Aláàjì mọ̀ ọmọ ẹ̀ sọ, mo ní Lolly Ginger Mama. Èmi kàn lọ fi ginger sí tọ̀dọ̀ tèmi, ẹ̀ ní bá mi pè jáde.
Ẹlòmíì sì máa
Ẹ̀wọ̀n Mo máa rógo báyìí, mo máa.
Mo kúkú ti pè kọ́ mi jáde.
Lọ́lí Ginger Mama.
Ìgbà tí mo sẹ́yìn láti bí two weeks sísìn, tẹ́ ẹ̀ bá mi pè kọ́ mi jáde, mo ṣáà ti bá mi pè kọ́, mo ti pè kọ́ ara mi jáde.
Wọ́n dẹ̀ máa ń ginger wa ní lóòótọ́. Ẹ ti pè
Ọ̀dà, ẹjọ́ sà, ẹjọ́ sà, ń bọ̀ ń bọ̀.
Lọ́lí Ginger Mama.
Ẹ dákun, ẹ ti fẹnu pè fúnra ara yín báyìí, ẹ tún lè bá wa tó pè kó lè clear dáadáa kí gbogbo ayé lè gbọ́.
Mo ti pè kọ́ mi.
Òun nìyẹn, orúkọ tí mo send sí yín, òun ni Lolly Ginger Mama.
Ṣé ẹ rí tí máa ní kí n máa ka ókọ táwọn èèyàn fún Lọ́lí Mama, ǹjẹ́ ẹ mọ̀ pé a padà tilẹ̀kùn studio tá a dẹ̀ wá studio, ó kọ lákàn máa fojoojúmọ́ ká o. Ọ̀tún bá ní ìbáwọn pé wọ́n náà ti pè nǹkan àwọn Lọ́lí Ginger Mama.
Ginger Mama.
Kè wá sí tẹ́lẹ̀ mi àtúnlò fún gálíìkì o. Lọ́lí Mama ẹ̀ ṣe gálíìkì o, wọ́n ẹ̀ ṣe gálíìkì o.
Irọ́, irọ́. Ginger yẹn ó ní reason, ó ní túmọ̀.
Lọ́lí Ginger Mama látọ̀dọ̀ tó bá. Tó.
Lolly Ginger Mama.
Ó ti ẹ̀dá kó kálukú tó padà fẹnu sọ báyìí.
Ọjọ́ birthday Adéláyọ̀ àtàlàfíà.
Àmín o.
Ọmọ month kan náà kúkú ni wá, tọ̀dọ̀ mi kò sì sún mẹ́yìn.
Ah, ó Ó tiẹ̀ dá.
Ó sì sún mẹ́yìn dáadáa. Okay, so based on nǹkan tẹ gbé wá lé nìyí, opinion, that's why tí mo ṣe like field tá wà yìí, ṣe rí pápá kíre ṣe ojú yìí.
Bẹ́ẹ̀ ni, pápá àṣeré kan lọ́tọ̀ ni.
Pápá àṣeré ni, oníkálukú á máa yọ títí ẹ̀ ní, kò sí problem. That's why pé ẹ wo ṣe rí, to answer your question pé ibo ni kíní ti dàrú, ẹ ní mo gbọ́ program ẹ, àwọn ẹ ní bóyá family Alọ́ba ni. Ah, tí mo yẹn máa ń sọ kí n tó sọ anything nínú ọ̀rọ̀ mi, I can either be right or wrong, it's just my opinion. Ọ̀dọ̀ bàbá Mohbad, bàbá Mohbad gọgọgọgọgọ lọ́dọ̀ tèmi yìí o, bàbá Mohbad ló da nǹkan rú fèmí.
Ṣé ẹ mọ̀ pé gbà tí ẹ rí pé gbà tí great grandma tán wò ó tiwọn, àwọn ní Àwọn fọwọ́ sọ̀yà fún bàbá Mohbad pé bàbá Mohbad kọ́ ló bàjẹ́.
ìjọba.
Ọ̀túnba ní lọ́dọ̀ táwọn, wọ́n ní bàbá Mohbad, àwọn ọ̀dàkọ ẹbí Alọ́ba o.
Bàbá Mohbad gọgọgọgọgọ.
Àwọn yọ lọ́dọ̀ tiwọn. Ayé gbẹ̀gbẹ̀.
Lọ́dọ̀ tèmi
Ṣé ẹ mọ̀ pé Alọ́ba lẹ́yìn tiẹ̀ kó papọ̀?
Gbogbo Alọ́ba mú.
Àwọn wá rí pé lọ́dọ̀ tàwọn, wọ́n ní bàbá Mohbad nìkan làwọn máa fà jáde lọ́dọ̀ tiwọn.
Ẹ èmi ò kó gbogbo family Alọ́ba yẹn papọ̀. Ṣé mo pé àṣàṣe bó ṣe rí lójú oníkálukú lóníkálukú ṣe ń rò.
Bẹ́ẹ̀ ni.
And ìdí tó yẹ jẹ́ pé bàbá Mohbad ló affect tọ̀dọ̀ tèmi, máa sọ ọ́. Tẹ bá béèrè lọ́wọ́ tèmi, èmi náà ní reason o.
Kí ni ìdí?
Bàbá Mohbad ni èèyàn gbòógì tó wà nínú family yẹn tí kinní yẹn kàn, tí a jọ ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ from the get go. Bàbá Mohbad ni èèyàn tí mo tí tèmi rí tó ń ṣègbìyànjú lórí pé à mo fẹ́ mọ kú tó pọ̀ ọmọ mi o, tí tèmi wá tí mo wá tẹ̀lé, tí mo dẹ̀ believe máa yẹn until tí wọ́n tó change course wọn, until tí bàbá yẹn tó change course yẹn, until tí bàbá yẹn tó sọ kọ́ tó sọra wọn di opposite of nǹkan tó bá jáde in the first place. Tìgbà tí bàbá Mohbad bẹ̀rẹ̀ sí ní sọ pé èmi ni èmi lọmọ mi kú, bí ẹ pé achievement ni, ọtí oríṣiríṣi nǹkan tí bàbá yẹn ṣe, ó wá yàtọ̀ sí nǹkan tí wọ́n ń ṣe tẹ́lẹ̀. Àtìgbà yẹn àrójú ọ̀rọ̀ mọ́. Àtìgbà tí bàbá Mohbad ti bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi nǹkan tí mi ò tiẹ̀ fẹ́ máa mention, wọ́n jáde, wọ́n reason tí mo sọ bẹ́ẹ̀, kò ń ṣe wípé kò ń ṣe pé mi ò rí fault lára àwọn family ọlọ́ba yẹn tó kù yẹn náà o, kò ń ṣe pé mi ò rí fault lára woman tó ń pè ní ìyá Mohbad yẹn náà o. Ẹlòmíì lè má rí o, àmọ́ tèmi tó wà bẹ́ẹ̀ ni pé mi ò wulẹ̀ bá ènìyàn ṣiṣẹ́ tẹ́lẹ̀ from the get go. Mi ò wulẹ̀ nígbàgbọ́ nínú èèyàn yẹn rárá from the get go. Èèyàn yẹn ti show fún mi tipẹ́tipẹ́. Ọjọ́ kan péré ni mo rí tí ìyá Mohbad fi sọ pé à ẹjọ́ ẹ̀yin èèyàn, ẹ bá mi wá ikú tó pa ọmọ wọn àbí kinní kan. Látìgbà tó ti jókòó sínú ilé yẹn for a while báyìí, gbogbo course ẹ̀ ti change ní, ó dẹ̀ ti wà obvious, ó ti wà obvious ibi tóun wà ní ó ti ṣèbí ìgbà tóun àti ọmọ òṣì yẹn jọ ní issue ni ó sọ wípé à àwọn jọ múlẹ̀ o, òun ò tí ì dalẹ̀ o, òun sì lè dalẹ̀ o. Ẹ jọ tábàdé sọ ọmọ àwọn rí à, everybody ló mọ ìyá àwọn ìyá. Ẹ jẹ́ ká tètè máa sọ, àwọn ìyá mi wà tó máa bímọ, tó máa lọ gbọ́mọ yẹn sẹ́gbẹ̀ẹ́ kinní kan, tó máa gbé sínú parí. Àwọn ẹlòmíín wà tí wọ́n ń ṣèyàn gidi o, tí wọ́n ń ṣe ìyá gidi. Ah, àwọn èèyàn wà tí wọ́n ń ṣe ìyá gidi dáadáa.
gidi nílé ayé yìí. Àwọn èèyàn dẹ̀ wà tí wọ́n ń ṣe bàbá gidi. Ṣebí wà tó ní kálukú bá wù towards ọmọ ẹ̀ la máa fi sọ pé à, bàbá gidi lélẹ̀, ìyá gidi lélẹ̀. Ah, àwọn eléyìí ń wúwo òṣì wo fo làwọn eléyìí ń wù yìí náà. Let's call a spade a spade. Ok, ọ̀rọ̀ Timothy gan sef, lọ́dọ̀ tèmi o, it could be different o. Mi ò rò wípé àwọn èèyàn fight fún Timothy gan sef tó the way tó yẹ fight fún Mohbad yìí.
Bẹ́ẹ̀ni.
Ó tọ́ lẹ sọ.
Ó tọ́ ni.
But the cause came out, the cause came out. Àwọn èèyàn, bàbá, ṣebí bàbá Mohbad yìí, mo tún padà sórí bàbá Mohbad. Kó tiẹ̀ wá jẹ́ èèyàn kankan, ó jẹ́ wúwo ẹyọ kan, bàbá Mohbad yìí ló dúró déédéé, kó dẹ̀ dúró straight bó ṣe dúró from the get go. Ká dẹ̀ máa bá lọ, ká dẹ̀ máa bá lọ bẹ́ẹ̀. Ta ló mọ bí tá máa wà báyìí? Àmọ́ bàbá Mohbad yìí náà ló máa bá àwọn èèyàn tó bá ń wá, àwọn èèyàn tó bá ń wá justice. Bàbá Mohbad yìí náà ló máa bá wọn jà káàkiri. Bàbá Mohbad yìí náà ló máa, àwọn èèyàn tó bá ti dìde pé wọ́n bá mú wọn tún wá bá àwọn èèyàn tí wọ́n wá justice, ẹ wá ní rí wọn kọ́ bá àwọn èèyàn yẹn jà. Àwọn èèyàn tó ṣà ń wá justice yìí ni bàbá yìí máa bá ní problem. Ah, bàbá yẹn ó ní problem gan o, big time. Ìwọ ló bí ọmọ ẹ náà. Ẹ jọ, sáwọn family Alọ́ba ló bá wọn bí, ló bá bàbá Mohbad bí. Gbogbo wa ní family o, but ṣé family ló bá yàn bímọ títí ẹ̀ gangan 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 gangan? Ṣé family náà lọ́mọ títí ẹ̀ tó ń tọ́jú? Ah, family ní títí ẹ̀ gbọ́ tó bá sọ pé ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé family sì kù ní láìfì nàbí kárẹ́ ní bá rìn? Mi ò mọ̀, I don't know, but maybe it's just, but there are a lot of things, there are a lot of things that we had done, that we had planned. Tá à ń ṣe lọ tẹ́lẹ̀ kí bàbá yìí tó kọ́kọ́ tiẹ̀ tó lọ sọ, kókò tó lọ sọ justice, ó kọ̀ lọ sọ di fíìmù mọ́ wa lọ́wọ́. A lọ ṣe autopsy, a lọ ṣe autopsy, gbogbo ẹ̀ kọ̀ di drama mọ́ wa lọ́wọ́ ni. Wọ́n máa gbé result wa náà ní autopsy, wọ́n ti já. Ọmọ secondary school gan kò gbọ́dọ̀ kọ note wá fún mi, kó gbé note òṣì wá fún mi bí ìtọ́ gbé result autopsy yẹn wá. Ẹ dẹ̀ gbé gbogbo ẹ̀ wá síwájú ara láì ṣe dìdìrín, láì ṣọ̀dẹ̀, lórí odidi ọmọ tó kú tá à ń wá justice fún, tá à ń wá bí ẹn pé àfi bí ẹn pé ọmọ wa ni. Bàbá yẹn ò sọ ṣìngbán. Kí lẹ gbọ́ lẹ́nu bàbá yẹn nípa result yẹn, nípa result autopsy tó gbé wá yẹn? Ìgbà tí Brekete náà máa ṣe kinní yẹn, that's why I have a lot lórí pé bàbá Mohbad ló bà kinní yìí jẹ́ lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi tí mo ra jẹ́sù yìí o. Ah. Ẹ wò, it is well, it is well. Ká
Ẹ ṣeun.
Ẹ ṣé gan sir.
ẹ jẹ́ kẹ́lómi sọ̀rọ̀.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé, àdúpẹ́ sir.
Ẹ ṣe ń pè é bó ṣe rí lọ́dọ̀ tiwọn.
Làwọn náà sọ.
Làwọn náà sọ.
Ni wọ́n sọ. Ẹ̀ ń gbá máa ń sọ kinní kan ló fi máa ń dùn fẹ́ tó bá ń tẹ̀kọ̀ ọ̀rọ̀ yẹn personal.
Opinion kálukú.
Ẹ rí pẹ́ lómi ọmọ bínú pé ah, kí ló dé fi sọ bó bá ṣe rí lójú tiyín ni kẹ́ ẹ sọ, ẹ má sọ tójú tí ẹlòmíì fi ń wò ó.
Pé bàbá
Hello.
Hello, Alhaji, ẹ kú ètò sá.
Sáànù ti wọlé, sáànù ti wọlé.
Senior advocate of QH.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe sá, mo rò pé tó ti parí ni.
Ah, àgbàgbà ẹjẹ àbúrò àti báyìí, ṣé wọ́n wà lọ́wọ́ yín?
Àti mú dání.
Ẹ ti mú already.
Àti mú gègé.
Ah, ayé bọ̀bọ̀, mo kí yín o, Jídé Babs, mo kí yín.
Ẹ káàbọ̀ mà.
Kàn dùn pé mi ò ń ríbi gbọ́, mi mọ nǹkan tó ṣe app yẹn. Kí ni Google Play mi níṣe ló ń sọ wípé the server cannot be found. So mo try láti wo bí jẹ. Ìjọ kan tá à ń ṣètò ni mo kàn rí pé ó ń sọ the same thing all along. Mo wá ní kí n uninstall, mo yọ kúrò pé kí n wá install ẹ̀ padà. Àtìgbà yẹn ni mi ì ṣe rí ṣe mọ́. So ìdí nìyẹn tí mi ò fi, but mo dúpẹ́ pé ẹ̀ ń carry me along. Mo gbọ́ ètò tẹ pé wá, ṣe ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Gbọ́ yín.
So mo kí yín o, ayé bọ̀bọ̀, mo kí Jídé Babs o, mo kí Tìjẹ́ o.
Yes, ma.
Mo kí yín lẹ́ẹ̀kan sí, Aláàjì, ẹ kú àtàárọ̀, ẹ kú òun.
Yes, ma.
Yes, ma.
Mo kí gbogbo ilé o.
Yes, ma.
Ah, ṣe rí ọ̀rọ̀ tí mo tẹ gbé wá nípa pé ọ̀rọ̀ Mohbad ó ti dàrú, kò sí rọ́ńbẹ́, ó dàrú gan náà bí ẹsẹ̀ télọ̀ ni.
But gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ wá tún wá béèrè lọ́wọ́ ọ̀parí ni pé ibo la fẹ́ sọ pé ó ti wọ́ wá. Aláàjì, ọ̀nà yẹn ó tabára lé, ó tabára oko ni. But púpọ̀ nú ẹ̀, èmi á sọ pé láti ọ̀dọ̀ àwọn òbí ló ti wọ́ wá. Ṣó ti yé wa?
Bẹ́ẹ̀ni mà.
Ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ lọ́kàn tèmi ni wípé especially ìyá Mohbad, tó bá jẹ́ pé ìyá yìí dúró nídúró dáadáa ni, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ọmọ yìí kò bá ti má ṣẹlẹ̀ sí i. Kò sí ìdílé tó wà tí ò encounter problem o. Aláàjì, ẹ má jà ṣe mistake o. Ayé bọ̀bọ̀, tí n bá ṣe mistake, ẹ jọ̀ọ́, ẹ máa pè mí padà wálé.
Yes ma.
Ni wípé ṣe rí ọwọ́ kan gan ń tọ́ ọmọ, kò kàn easy ni. Even ọwọ́ méjì ń tọ́ ọmọ, orí ọ̀fẹ́ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn èèyàn wọ́n fi ń tọ́ ọmọ yẹn látọ̀yè. Ó ní it takes a village láti raise ọmọ. Now ẹ wá wo gbogbo ohun tí ó ṣẹlẹ̀ nípasẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Tó bá jẹ́ wípé wọ́n ní ọmọ tó bá da ní ti bàbá, èyí tó bá kù díẹ̀ káàtó ní tìyá. Tó bá jẹ́ pé ìyá Mohbad sún ṣòkòtò wọn gírí nígbà tí nǹkan tiẹ̀ wà tó jẹ́ pé àríyànjiyàn wà láàrin àwọn àti bàbá Mohbad, kò yẹ kán lọ ìlọ bójú wẹ̀yìn tó fi wá di pé bàbá Mohbad ló raise àwọn ọmọ yìí. Ẹ jẹ́ ká mú láti lè ń bẹ̀ yẹn. Kọ́nà kó foríjì Mohbad, kó dẹlẹ́rì fún. A lè máa tán àti a lè máa tọ́ka sí àṣìṣe ẹ̀ mọ́ nítorí pé ó ti fi kú fi ṣe àgbà wa. But àwọn ìgbésẹ̀ tọmọ yẹn gbé nípa pé kò rí ìtọ́sọ́nà tó péye tó papọ̀ mọ́ ti bàbá láti ọwọ́ ìyá, òun ló fà á. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí mo sọ?
Àgbọ́yé.
Kò sí ẹni tí Ọlọ́run dá tó dá aburú mọ́, tó kọ aburú mọ́.
Àgbọ́yé.
Ọlọ́run ó ní òun dá wa ní àwòrán ara òun ni. Gbogbo ohun tí Ọlọ́run bá dẹ̀ dá dáradára ni. Àwọn ẹ̀dá ọmọ Ádámọ̀ ládélé ayé làsọlé ayé dogun. So nípasẹ̀ wípé ìyá Mohbad wọn ò dúró gẹ́gẹ́ bí ibi tí ó yẹ ká ti bá a bí amọ̀, wọ́n lè lọ́kàn tí wọn kàn gbìyànjú gbọ́ nípasẹ̀ nǹkan tí àwa rí tá a dẹ̀ gbọ́, wọn ò ṣètò. Bàbá Mohbad tán jẹ́ bàbá tán jẹ́ ọkùnrin, a rí ìyànjú tán gbé. Ṣebí Mohbad náà fi kọrin, kì í ṣàyè sọ náà, ń tá a gbọ́ la fi ń sọ̀rọ̀. This is different from assumption. Bàbá pa ọkàn pọ̀ níjọ́ gàrí, níjọ́ kógbàwọn ẹ̀gbà, níjọ́ pọ́nmọ́lé láńtà tán fi raise ọmọ. Even tí wọ́n bá jọ wà pọ̀ pẹ̀lú màmá Mohbad, á sọ pé kí màmá Mohbad ní kó máa dowó owó iléèwé lẹ̀. Olùrànlọ́wọ́ ni Ọlọ́run pe àwọn obìnrin fún ọkùnrin. Dandan kọ́ ni pé bóyá kí màmá Mohbad kan rówó mú sílẹ̀, no. But níbi tí ìfẹ́ bá wà, tí àjọ ìṣepọ̀ tó dánmọ́rán bá wà, tí gbọ́nmi sí omi ò tó bá tiẹ̀ wà, ipa ìyá lára ọmọ ó ṣe kókó. Ìyẹn pẹ̀lú tó affect Mohbad. And not only Mohbad, is affecting all of them. Àwọn tó kù lè má tí ì rí sìn, but Mohbad is a case in question, is a case study. Ṣé nígbà tí nǹkan ṣẹlẹ̀ tí ìyá Mohbad ò sànjà gírí kán parapọ̀ mọ́ bàbá Mohbad, kán sọ pé àwọn fẹ́ justice, tí ẹ̀yin náà rí tó jẹ́ pé ìyá Mohbad fúnra yín lẹ jáde sí amóhùnmáwòrán sí gbogbo àgbáyé pé ẹ̀yin abiyamọ, ẹ gbà mí kalẹ̀, mi ò mọ àwọn tó pa ọmọ mi, kò sí nǹkan kan tó ṣe ọmọ mi. Jídé Babs, Ayébọ̀bọ̀, ẹ wo gbólóhùn yẹn lásán. Ṣé àwọn aráàlú, ṣé public jẹ̀bi ni láti jáde wá síta? Ṣáà jẹ̀bi ni? Á jẹ̀bi náà. Ẹ̀yin tẹ wá dìídì, ṣé ó ní tẹ rí ìgbà tẹ fi ní kọ́ gbà yín? Ẹ̀yin tẹ wá ní kọ́ gbà yín gẹ́gẹ́ bí abiamọ, tí bàbá náà dẹ̀ sọ wípé àwọn fẹ́ ká tiẹ̀ sọ pé ẹ̀ ń sọ wípé bàbá, because in the beginning ó dàbí pé bàbá ló kọ́kọ́ rush lọ sin ọmọ. Bàbá dẹ̀ sọ reason táwọn fi lọ sin ọmọ pé ìgbà táwọn dé condition táwọn fi rí ọmọ, and it is a taboo nílẹ̀ Yorùbá. Ọlọ́run má jẹ́ àfọwọ́ wa gbọ́mọ wa sin.
Àmín o.
Ẹrù tábí amọ kì í tú wọn ní gbélé wa lọ́wọ́. Tọ́rọ̀ wá rí báyìí, a lè sọ pé bóyá àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan náà, bóyá bàbá wọn ṣe mistake, but níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Ohun tẹ̀mí fi gel pọ̀ mọ́ excuse bàbá ni pé shock yẹn, Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Ṣé bàbá tiẹ̀ ní orí ọ̀fẹ́, wọ́n ní confidence láti délé Mohbad, even ìyá Mohbad, àwọn méjèèjì, tó fi di wípé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀, tó jẹ́ pé ẹ wo orú nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá ọmọ tó fẹ́ bọ́ ìtàn pa ní ọ̀nà abúlé ẹ̀gbá yẹn, tíyà ní òun ò mọ bóyá hospital náà ti gbóhùn lòun ti come back to life àbí police station. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni bàbá ti gbẹ̀mí ní nǹkan, ìyẹn ni ó fi dàbí pé èmi ní soft spot fún excuse tí bàbá Mohbad gbé, pé n tó ṣe àwọn ò lè máa kámẹ́rà nǹkan tó ṣẹlẹ̀ nígbà táwọn rẹ́jẹ̀. Wọ́n lè má tiẹ̀ mọ̀ bóyá àwọn ní fóònù lọ́wọ́ gan ní that moment, because wọ́n sọ pé ara ọmọ òya ni. Even later là ń gbọ́ pé Blessing ti pè wọ́n wípé kàn ká sára. But whatever the case may be, that is after the fact. Now, ìgbà tó wá débẹ̀, tẹ̀rí bí gbogbo nǹkan ṣe rí, tí ìyá Mohbad náà ṣe bí wọ́n náà jọ kúrò lé ní, bóyá ìyá Mohbad wọ́n jọ wá délé yẹn ni eventually yẹn láì tí ì mọ̀. But kọ́mídè kòmí, tó bá jẹ́ pé àwọn méjèèjì wọ́n come as a formidable force, ǹjẹ́ àwọn aráàta lè penetrate sí wọn láàrin? Ǹjẹ́ a máa rí àwọn tó máa sọ pé bóyá wọ́n fi nǹkan kan tàn wọ́n àbí wọ́n fi nǹkan kan bẹ̀ wọ́n láti máa ṣe carrot and stick or switch and bait, pé à ẹ má worry, à fún yín níye báyìí ká fi silence yín, tẹ́yìn dẹ̀ ń wá justice? But nítorí pé àwọn méjèèjì wọn ò dúró nídúró pé wọ́n fẹ́ gba justice fọ́mọ wọn, òun ni àwọn aráàta, whether common individual, whether the government, whether the rich, whether the powerful forces, lọ́ fi ríbi wọlé sáàrin wọn. So náà tí mo sọ yé yín?
Àgbọ̀yé mà.
So ibi tẹ́mi máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, pé ibi tí wọ́n ti get ẹ̀ wrong nìyẹn, because ó bá jẹ́ pé àwọn méjèèjì wọ́n dúró papọ̀, ká tiẹ̀ sọ pé ẹnìkan ló máa jẹ́ gbòògbìfọ̀, bóyá bàbá Mohbad ló máa wà wájú tí ìyá Mohbad máa tẹ̀lé wọn lẹ́yìn, ọ̀rọ̀ ò bá dùn sọ, wọn bá ti máa rí ibi penetrate tó jẹ́ pé ẹ̀ ń fi ohùn ṣọ̀kan. Tó bá jẹ́ pé bàbá Mohbad náà ni ìyá Mohbad ń fún lọ́rọ̀ láti sọ̀rọ̀, tí ẹ̀ lọ papọ̀ mọ́ àwọn tí wọ́n wà bẹ́ẹ̀, ẹ̀yin méjèèjì ẹ̀ kúkú tí ì sọ pé ẹ rí àrídájú ẹni tó pa ọmọ yìí, but ń tẹ̀ ń sọ ni pé ẹ fẹ́ mọ ohun tó pa, kí nìdí tán fẹ́ pa, ẹ dẹ̀ fẹ́ mọ̀ pé ṣẹ́yìn lẹ ní ọmọ ọmọ yín lóòótọ́, torí ọjọ́ iwájú, kó má ta àbùkù bá yín, kó dẹ̀ má ta àbùkù ká ọba ọmọ. Now, ìgbà tí gbogbo ń tá a rí tí ẹ̀ mú lò, táwọn ìjọba náà tún wá ṣe tiwọn, àwọn tó wọ́n ní ẹni tó ń gbójú ogun lẹ́kọ̀ọ́ dàbí ẹni ó jẹnu àgbà, àbí báwo lẹ ṣe máa ń pa lówe?
Ẹni tá a gbójú okùn lé òjò ẹni àgbà.
Exactly, ẹ ṣe Jídé Babs.
Yes ma.
Tí àwọn ìjọba náà tẹ wá lọ tán dọ́dọ̀ yín, ká tiẹ̀ sọ wípé àwọn òbí wọ́n ti ṣàṣìṣe tiwọn, ẹ jọ, kí la ní ìjọba fún, Jídé Babs? Kí ni a ní ìjọba fún? Ìjọba ta sọ wípé wọ́n dúró gẹ́gẹ́ bí checks and balances, ṣé tí aráàlú bá ń ṣe nǹkan tí ò dáa, tẹ́lẹ̀ bá ṣe tiẹ̀ kò dáa, tọ̀hún ṣe tiẹ̀ tó dáa, ṣé àní dojú ìjọba kolẹ̀ ni? Júlẹ̀ júlọ, ìyá ló ń dé báyàn. Òkè bàbá Mohbad ṣe mistake kan lọ sin ọmọ. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé àwọn aráàlú tán dẹ̀ wá wò pé kíní yóò right, bàbá yìí ó sáré lọ sin ọmọ, adẹ̀ké gbàǹjarè síta, ẹ dẹ̀ wò ó lóòótọ́, ẹ dẹ̀ gbé ọmọ yẹn jáde, tẹ́yìn náà dẹ̀ rí. Ṣèbó ní cause kan, ṣèbó ní reason tí a fi lọ exhume ọmọ yẹn lórí pé àwọn aráàlú wọ́n ké gbàǹjarè síta. Ẹ wá gbé ọmọ síta, kí ló dé tẹ̀ take the bull by the horn, kẹ̀ ṣe needful? Tó bá yẹ pé ìjọba wa tó ń sọ pé ok, àwọn family o, wọ́n ti ṣàṣìṣe o nípa pé wọ́n ò ṣe nǹkan tó tọ́, nǹkan tó yẹ, àwọn fẹ́ ṣe nǹkan tó tọ́ fún wa gẹ́gẹ́ bí ìjọba lórí aráàlú, àwọn ló yẹ kó fún wa ní prosecutor, because case tó wà nílẹ̀ is state against the defendant. Àwọn ló yẹ kó fún Mohbad ní lọ́ọ̀yà, àwọn ló yẹ kó bá wa jàjà yẹn, káwọn aráàlú ká ti ìjọba lẹ́yìn, because àwọn aráàlú ní state. Tó bá yẹ pé wọ́n ṣe nǹkan tó tọ́, tó bá yẹ pé bí ìlú ṣe ń work ní Nàìjíríà wa yẹn la ṣe fẹ́ kó work, ẹ wá fi sílẹ̀, gbogbo ẹ wá polúkúmuṣu. That is why ta fi ń rí oríṣiríṣi. And another thing tó wà níbẹ̀ ni pé, ayébọ̀bọ̀, ẹ jọ, ta ni ó lágbára ju òfin lọ? Ṣé wọ́n kọ sínú constitution wa wípé ẹni yìí báyìí o is above the law?
Kò sí.
Ìbí àwa ara wa la fi òfin sí ọwọ́ ara wa, là ń fi ọwọ́ wa la fi ń padà òfin lójú. Gbogbo àwọn developed nations tó jẹ́ pé wọ́n ṣe develop tó, àìṣedéédé náà wà ń bẹ̀. Tí nǹkan bá ti bàjẹ́, tí àìṣedéédé bá.